Síbi ata sí. Àìmọye àwọn èèyàn tó ti bùn mọ́tò bọ̀gìnìbọ̀gìnì tí wọ́n fi ń ṣẹ̀ṣẹ̀ rìn.
Lẹ́nu lẹ́nu kò ní.
Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ gbọ́dọ̀ tó. Nọ́ọ̀sẹ̀sì ó tó. Ó tó o. Ẹ ní dẹ́bí irú o. Gbogbo ọ̀rọ̀ yẹ ẹ wí. Àtẹnì yóò panu sí mi lá. Àtẹnì yóò ní mi ètò kan. Eré ẹ̀gbọ́n mi hàn wùrà lọ́rùn. Bó bá rà di ọ̀la, lọ́yẹ̀ẹ́ rà, ẹ̀ rà kún ogun.
Ẹ wo bàbá, ẹ jẹ́ sọ nínú ọkùnrin o, bó bá lè di ọ̀la bí lọ́yẹ̀ bá ṣe ẹ̀rọ kan yìí àtà ni.
Ọ̀tọ̀kọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ wo, ẹ jẹ́ àṣẹ sùúrù o. Ọlọ́ èní sọ lọ́mọ tógúntógún o. Níbi ìyọ̀rọ̀ dé yìí, ọ̀rọ̀ tí a nìkan kọ́ ni lọ́ọ̀yà gbé dání. Bó bá rà dọ̀la, ẹ̀fọ́ kan yẹn balẹ̀ ìjùbá lọ.
Àwa mọ̀ pàwọ̀ ní ìyá torí àbúrò mi yìí, àtìgbà tí bàbá ti kú ni mo ti ń sanwó school ẹ̀. Ká tètè mọ ibi tó máa dọ̀rùn lásì, ká mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n lè tètè pé will.
Ẹ jẹ́ ìgbà tí àyín wá kún kan alápàyà yín ni. Àbúkọ́ pàtàkì ní àṣeyà wa ló fún wa lówó ni ẹjọ́ ló fẹ́ rò tó wà lápàyà.
Owó ìsókè, àwọn ìsókè ó tó.
Àwọn ìsókè ọ̀sẹ̀ ní sùúrù.
Kí ló yà wá lọ́la tí ló yà wá lọ́la wàhálà ni o.
Ó ti dá. Ó ti dá.
Ṣé yá wèrè ni?
Ajagun náà yóò fi mí ṣe olórí ẹbí ilé yìí. Èyí ní túmọ̀ mi lẹ́nu. Àmì. Ó pọ̀ lọ́la. Ó pọ̀ lọ́la. Ó pọ̀ lọ́la. Ń bọ̀ lọ́la. Ẹ máa kú sẹ́ o.
Wọ́n nágbàlagbà kì í ṣòro bí èwe, òótọ́ làwọn ọmọdé yìí ń sọ.
Ẹ̀lẹ́ gbogbo ẹbí ra o. Ẹbí yìí ní dàrú. Ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ní bàjẹ́. Ǹjẹ́ a fi ní kí gbogbo àpàdé ní ilé ní eré tẹni wíìlì dé lọ́ọ̀yà mọ̀lẹ́bí rẹ̀ kí kà sí gbogbo alẹ́ ti báyìí èyí bá lọ ìyá bára yẹn nù.
Mo kí gbogbo ìjókòó. My name is Barrister Adejuwon Michael. Ọ̀rọ̀ nípa will tí olóògbé ṣe sílẹ̀ kó tó di pé wọ́n papòdà àti torí ẹ̀ jókòó. Gbogbo wa la mọ̀ pé bí ọmọ mẹ́jọ ni olóògbé bí. Wọ́n bọ́kùnrin, wọ́n dẹ̀ bóbìnrin. But will tí olóògbé ṣe lẹ̀, ó fi style taba ọmọ méjì nínú àwọn ọmọ méjèèjọ yìí gbọ̀ngbọ̀n. Àkọ́kọ́, first born lọ́kùnrin, ìyẹn Mr. Ìyàndá, pẹ̀lú last born lápapọ̀ nínú àwọn ọmọ, ìyẹn Mr. Wálé. Will yìí bá wọn wí púpọ̀, ọ̀nà tó kàn fi bó ní kálukú wí ló yàtọ̀ tó síra wọn díẹ̀. Láti bẹ̀rẹ̀, mo ní question fún Mr. Wálé tí wọ́n jẹ́ last born olóògbé. Mr. Wálé, excuse me, how old are you?
Ẹ lọ́ọ̀yà, ọmọ ọdún 18 ló ń ṣe báyìí.
Ó ti ṣe sùúrù.
Ṣé bí wọ́n béèrè ọ̀rọ̀ lẹ́yìn kí n fún wọn lésì?
Mo rò pé ẹ̀yin lẹ́bí wọn.
Bẹ́ẹ̀ ni, èmi mo bí àbígbẹ̀yìn bàbá olóògbé ni.
Ẹ bá fún wọn lẹ́ẹ̀kan, jẹ́ kí wọ́n answer ọ̀rọ̀ mi. According to the law, ẹni tá a bá throw questions ló máa dáhùn ẹ̀. Ṣé gbọ́? Once again, how old are you, Mr. Wale?
18 years, sir.
Which means pé after 2 years now, you become 20 years of age.
Yes, sir.
Well, according to the way tí bàbá ṣe sílẹ̀ kó tó di pé wọ́n papòdà, bàbá fi yé wa nínú will pé kí Mr. Ìyàndá tí wọ́n jẹ́ àkọ́bí lọ́kùnrin, kí wọ́n bọ́ sí ipò àwọn táwọn bá ti papòdà, kí wọ́n máa ṣe bí bàbá, irú role tó yẹ kí àwọn play lọ́jọ́ ayé àwọn tàbí táwọn ti ń play tí gbogbo ẹbí ti mọ̀ fún odindi 2 years, according to bàbá nínú will wọn, which means pé nígbà tí Mr. Wálé tí wọ́n jẹ́ last born, tí wọ́n bá di ọmọ 20 ọdún, gbogbo wa tún wá padà wá síbí, ká wá jókòó, ká ṣẹ̀ṣẹ̀ wá wọnú will lọ, ká wá kà kí everybody understand it, so that will á lè guide wa nǹkan tí bàbá fẹ́ ká fún everybody bó ṣe wà nínú will nìyẹn.
Ẹ lọ́ọ̀yà, ẹ wò, ẹ má bínú o, torí gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ń sin ẹ̀ sọ̀rọ̀ táwọn obìnrin, ṣé kò sórúkọ àwọn obìnrin nínú will tó wà lọ́wọ́ yín ni?
Ẹ̀mí tí ka will.
Arábìnrin ọ̀tí ẹ̀ ṣe sùúrù pàápàá. Ṣé ẹ ní nínú wíìlì, ṣé ọ̀rí ti olórí ẹbí kankan kanú rẹ̀? Ẹ
Everybody free, ẹni tó bá ní questions, let me hear, please.
Ẹ jọ sà, èmi ní question.
Kí ni question?
Nítorí ìgbà tẹ̀ ń ka will látẹ̀kùn sí, orúkọ àwọn ọkùnrin ilé tó jẹ́ ọmọ là ń gbọ́. Àwa obìnrin ta jẹ́ ọmọ ilé ìgan àti ìgbọ́ orúkọ wa látẹ̀.
Yóò lè dákẹ́ ẹnu ẹ ni ẹnu ẹ gbọ̀rọ̀.
Jẹ́ sọ̀rọ̀, jẹ́ sọ̀rọ̀, gàyí kì í sọ máa lè jẹ́ sọ̀rọ̀.
Ìwọ lọ ń yin ilé kaná.
Agbẹjọ́rò, bí ìyẹ́ ń sọ bá yé mi wí kí n lè máa tò lọ́dọ̀ yànyà kí n tó yẹ odò òdì.
Màá dá yín lóhùn màmá, but ẹ jẹ́ kí n ṣe gbogbo ẹ̀ papọ̀ kí n lè dáhùn ní ẹ̀ẹ̀kan náà. Yaza, ok, madam fẹ́, madam yẹn fẹ́ sọ.
Àkọ́bí wa ni.
Ẹ̀gbọ́n ogun yín pátápátá nìyí. Sister, ok, bóyá àwọn tí ojú mi ò ti lọ lára wọn ni pé ilé ọkọ làwọn wà. Yes, first born, mo ń gbà láàyè yín.
Ẹ wo bọ̀dá agent.
Mo gbé kí ló pè mí?
Bọ̀dá agent.
Lọ́ọ̀yà, lọ́ọ̀yà, lọ́ọ̀yà.
Wọ́n lọ fẹ́ bá yín jà.
Lọ́ọ̀yà, lọ́ọ̀yà.
Agbẹjọ́rò, agbẹjọ́rò àwọn ni. Àwọn. Ẹ wo, ṣé tẹ̀lé tèmi tẹ̀ fẹ́ sọ tó dùn mí jù? Ṣé rí bẹ́ẹ̀ ṣọwọ́ báyìí lẹ́ẹ̀kan yẹn? Ṣé rí màálù tẹ̀yà yẹn? Ìyẹn ti kéré jù fẹ́mi.
Mo kẹrù, ta ló dúró màálù? Ẹgbọ́n, mo dúró màálù bíi.
Èmi là kọ́ bí lóbìnrin. Ṣó tí eyín nísìn? Màálù tọ́ yẹn gbà ké òun ni mo fẹ́ torí máa kọ́ àwọn ẹgbẹ́ mi.
Kò sí màálù àbí ẹ ṣe release mi, ẹ tú mi lẹ̀ lọ́dọ̀ woman.
Ẹ wo ọ̀rọ̀ ẹ lọ́ọ̀yà, ẹ máa kàwé tí yín lọ, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni àṣẹ́tù rẹ̀.
Ok, well, gbogbo ìbéèrè oníkálukú pátápátá ni mo ti gbọ́. Àwa wùn mí kí ẹ jẹ́ kí n answer at once. Kò sí ìbéèrè kan tí ò lọ papọ̀ pẹ̀lú ra wọn tàbí tí ò ní nǹkan ṣe pẹ̀lú ìjókòó, yàtọ̀ sí ti màálù àti aṣọ òkè àti màálù táwọn purọ́ mọ́ mi pé mo draw. Yàtọ̀ sí yẹn, a professional lawyer tó bá handle will dáadáa, ó gbọ́dọ̀ against ohun tí oníwìlì bá sọ. Well, according to baba, bàbá ò sọ wípé ká má dá sí àwọn obìnrin inú ẹbí, yálà ìyàwó àbọ̀mọ, pàápàá àwọn ọkùnrin náà, wọn ò ní ká má ṣètọ́jú wọn. Ṣùgbọ́n wọ́n ní after 20 years tí Mr. Wale bá pé ní ká padà ká wá ka nǹkan tó wà ní will, kí everybody fetí ra ẹ̀ gbọ́, kó mọ èyí tó jẹ́ tòun nínú ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. But pending the time kí Mr. Ayọ̀dá máa ṣàkóso, kí everybody máa lọ rí wọn.
Mo lè sọ̀rọ̀. Gbogbo ọ̀yẹ́ wí lórí à mo kí ní bàbá.
Ọ̀sìn ọmọlúkọ àlẹ́ ìlú mo lé tètè mo mújọ gbogbo.
Ẹ̀sà, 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 because of your time, ó dà pé duration tẹ́ fi ń kí wọ́n yẹn ti gùn jù díẹ̀.
Ẹ má bínú, ẹ yá.
Gbogbo yẹn sọ ló yé gbogbo apáta. Ẹni yóò bá wí èyí o, àbòsí ló sì kú bẹ́ẹ̀. Torí ìyẹn sọ pé aláǹfààní àti àgbà ìyẹn bá ní ìdìbò yóò wó ni àbí anything lọ́wọ́ mi o. Yóò sì rí pé bó bá dẹ̀yìn ọdún 2 àṣẹ àpégún. Ẹlòmíì ẹ ti gbẹ̀tọ́ rẹ tẹ́kọ̀ tó dọdún 2 o. Yìí mo fẹ́ ká láyé ra nu o. Ẹ àmọ́ bẹ́nu àkọọ́lẹ̀, ẹni yóò gba múrì kan, ẹni yóò gba 50 náírà, ẹni yóò gba 5,000 àkọọ́lẹ̀. Bó bá dìgbà yẹn kógún gangan proper, àṣẹ àjòkó ìyọba gba ayọ̀ kúrò. Ṣé bẹ́ẹ̀ ni?
Ǹjẹ́ ọ̀rọ̀ tẹ́ sọ sense wà mẹ́, but ìyẹn is out of my power as a lawyer. Ẹ̀yin ni kẹ́ lo initiative yín láti deal pẹ̀lú àwọn family yín.
Ìyàgbá mi bá ti ká ní kún ṣe kùn án. Ẹ̀sìn lọ́yà tí ì ní bàjẹ́, ẹ má wọ́ọ̀rì, èyí ṣàtúnṣe.
Ọ̀rọ̀ játijàti gbà lọ̀rọ̀ sí lọ́ọ̀yà sọ lánàá yẹn. Tó bá ṣe pé ojú yín tí mo ti máa dàbẹ̀rù àwọn yẹn wo gbogbo inú ló ń bí mi.
Àwọn tó mú látòkè ẹ̀ á ti rí àkọ́bí o títí dé kejì. Ìjọba láàrin kọ́ ṣáwọn obìnrin ò kì í ṣe ọmọ ni.
Ojú yín ni mo ti, ojú yín ni mo ti máa ti dàbẹ̀rù, ẹ mọ̀ mi, ẹ jẹ́rìí mi.
Kí kìíní ṣe sùúrù, kí kejì ṣe sùúrù, ẹ dábọ̀ wọ́n ìwé mi ni mi ń kọ́ yín ni.
Màmá ṣe wá tún gbọ́ nǹkan tó ń sọ báyìí. Wọ́n ní ẹ̀yin o, arúgbó ara lè fi wá fẹ́ dájú wa ọ̀sán àwọn ò lẹ́nu ń bẹ̀.
Eré bàbá yín lọ́rùn èmi jẹ́ ọ́ da fẹ́yìn yóò wí bẹ́ẹ̀.
Àṣẹ.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà sùúrù ọ̀dọ̀ wọ̀ ni.
Ẹ wo, kọ́ lóun wá help bọ̀dá mi. Ṣé sùúrù lẹ́ni ká ní? Kọ́ lóun wá help bọ̀dá mi ká wá débẹ̀. Kí bọ̀dá mi má wá fún wa lówó, á wá gbà mí kóun láwọn àbúrò. Máa sún ẹ̀ ní pẹ́pẹ́.
Ẹ̀yin ọmọ mi, ọmọ olùpọ̀, ẹ dáàbọ̀, ẹ wo tèmi. Ẹ dáàbọ̀, mo bẹ̀ yín ni, ọmọ olùpọ̀ àláìlú, ọmọ alẹ́ tètè mo mú dọba ògbòǹgbò àjàṣẹ́ ayólẹ̀dọ́yè gbangba tirẹ̀ ọmọ ọya olùpọ̀ ògbélépẹ̀rí ọ̀gbọ́dẹ̀dẹ̀ fọkàn láàyè ọmọ àwòsẹ̀wá gbogbo olólóúnjẹ nílé bàbá yín. Ẹ̀hún mi láàyè yìí kí mú ṣèwádìí ìgbà yìí ń bá ṣèwádìí tán, èèmù kàn kìíní létí, èèmù kàn kejì létí. Ẹ dáàbọ̀, ẹ fi ìdénú, mo bẹ̀ yín.
Sùúrù àbí? Àti ní sùúrù.
Yá lọ, màmí.
Ká lọ ìgbà olè máa mọ́rẹ́ mọ́ tẹ́ bí.
Ọkọ mi, ọmọ olúko, ẹ kú o.
Sùúrù ṣáà.
Ẹ kú ẹ sùúrù. Ó borí ohun gbogbo. Ẹ sìn ọkọ mi, ẹ dà yín. Ẹ̀tọ́ yín ni, ẹ mẹ́tọ̀ yín kò yín. Èmi dé, bàbá yín ló bí yín.
Ọjọ́ mi lọ, nígbà yẹn ṣe wọ́n fi ṣe lákùú sí látàárọ̀.
Èmi náà ń bọ̀. Ẹ má bínú. Ẹ wọlé.
Gbà iwájú.
Ọ̀nkú yìí wọ́n fẹ́ rajà, wọ́n dẹ̀ gbowó wa, ilẹ̀ tí ṣú mi lè lọ sí báńkì mọ́ sir.
Ẹgbẹ́ yín káwọn gbàjáde lẹ́sẹ̀ ni.
Sorry sir, mo wá wò ó pé bóyá kó kúkú lọ sanwó yẹn sí báńkì kó padà wá lọ́la, wọ́n lè wá kó ọjà.
Àmọ̀ dáràn o.
Irú ọ̀rọ̀ wo dáadáa wo lọ sọ? Kájẹ̀ wá àti close ṣáàṣẹ̀ ń gbówó rere ni. À ń gbé 2-3 million naira lọ lè sábúrú. Èló ni ọjà, èló ni náírà?
200,000 ní sir.
Sọ̀gbọ́n ẹ̀.
Ṣé ọmọ pé ọsọ fẹ́ ju èbòmí fún ẹ̀gbọ́n lọ́rọ̀ àjà mẹ́rin?
Just 200,000 lẹ́sọ̀ ní bàbàrà. Bẹ́ẹ̀ bá dó padà ẹ̀ mọ̀ wípé ẹ lè lọ rí rajà bòmí.
200,000 tán.
Dákun gbówó òfin èdè. Ẹ má bínú òye. Wọ́n gbé 200,000 wá. Yà ń gbé 3 million, 8 million, yà ń gbé sùn sílé mọ́jú. Sọ pé ọtí kan kọ́ lọ rí ṣe rìsíìtì fún wọn.
Bẹ́ẹ̀ni sir, ó pé sir. Bẹ́ẹ̀ni mo ti kà mọ́.
Ẹ kọjá yẹ pẹ̀lú ẹ̀kọ́ ẹ má bínú. Ẹ ṣe ń darí.
Ó jẹ́ kọ́ máa gbójú báyìí lọ.
Ẹ nínú aka ìlọrọ̀ wọn.
Lọ́wọ́ ẹ̀ òbí labalábá. Ẹ jẹ́ kí ọ̀yà yà yẹ.
Ebi ń pọ̀ mí gan.
Níbo ló ti gbá ń wá?
Ó ní
Mo níbo ló ti gbá ń wá? Ìgbónà àwa ò lè sáhùn. Ìgbónà tó bá sáhùn lọ́mọ àlè ìgbónà. Ẹ̀yìn ìgbónà ó ti ṣe o. Ta ló ń gbé múná? Ta ló ń gbé múná? Ta ló sọ pé àwọn ìgbónà? Ta ló sọ pé ìgbónà wo ìnáwó? Onítọ̀hún ọmọ Dóyin ní. Dóyin àgbámú, Dóyin àgbámú.
bẹ́ẹ̀ náà rí ẹ̀ ẹ wọ́n ní ẹ̀mí ọ̀rọ̀.
Ọgbọ́n ọmọ yìí, ọjèrè, ọ̀sìn, iṣẹ́ àwọn ọ̀pá lọ sí. Káwọn wọ́ọ̀rì, ọmọ gbìyànjú. Bàbá yìí mọ́tò, ṣé mi á jẹun rárá ni?
Ẹ jẹ́ jẹ jẹ́ jẹ.
Bọ̀dẹ́ yìí wọ́n á ṣe tó jẹ èrè pọ́ra mi. Yẹ́yẹ́ bá jẹ lẹ́yìn ìgbẹ́ mọ́. Ń jẹ ìjà ayé lónìí bí mo bá jà. Nígbà kí èsè bá lò ó. Á jẹun náà ní bí a bá jẹun.
Kí ni wọ́n fún yín?
Á lè kóra, á ṣe àdúgbò yà á jẹ. Yẹ́yẹ́ jẹ jẹ tèmi, bí mo bá jẹ tèmi, yẹ́yẹ́ bá jẹ lẹ́yìn. Ẹ wo ẹniyá.
Iná wà.
Ẹ fún ọyá méjì.
Méjì òye ló jẹ́ wa.
Ọ 200 nù.
₦200. Ọlọ́.
Èló lẹ́jà?
Ẹja ₦500.
Ẹ jẹ́ odidi kan.
Ẹ fún ọ̀kan.
500. Ó dà á. Nígbà jẹ́ inú lẹ jẹ́ sí ẹ̀jẹ̀ sọ̀rùn.
Ṣé ẹ ní tọ́kì?
₦400.
Ẹ tó fún ọ̀kan.
Ó jèrò bá wọn.
Gbogbo ẹ̀jẹ̀ 1,001.
Èyí tí kọjá ẹ̀ kọjá àfaradà. Ẹ dá ẹ dá ẹ dá.
Ẹ bá gbé fún ọ.
Yóò mo ti jẹ ibẹ̀ sí ẹ̀jẹ̀ jẹ́ ẹ̀ náà yìí.
Èmi náà bá yẹ yòókù.
Ẹ̀yin ẹ̀yìn rẹ̀ kọ́ kéré.
Ẹ dùn bẹ́ẹ̀ náà ẹ ó mú sí a. Tọ́kì tọ́kì.
Ẹ lẹ́yìn ìdòdò kan irú ìyá ọmọ mi ní wọ́n jì nínú àpò yóò bá tutù.
Ẹ fún ọ ní nǹkan tútù mu.
Yóò bá tutù lọ́wọ́ yín.
Tọ́kì tọ́kì ní kọ lẹ́yìn àpẹẹrẹ ọ̀rá nù.
Ìdílé yẹn bá lọ́wọ́ lẹ́yìn ìgbè lájà kọ́lọ̀ kẹsàn-án ní.
Wọ́n tó fi àlùbọ́sà sí. Àlùbọ́sà kan dín.
Ẹ̀sìn aṣọ yẹn ìbá ìláìjẹ́wé ẹ̀rọ ẹ̀kọ́ ewé.
Ẹ fẹ́ mi náà ní sẹ́mo.
Jẹun ẹ fún sẹ̀mú.
Ẹ jẹun. Ẹ fi tọ́kì kan sí àtẹ̀já.
Dẹ́rẹ́bà ìkọjá yìí mọ̀ nù.
Ẹ jẹ́ àjẹ kínní yìí.
Yé
Ebe iná ọ̀rọ̀ kò bẹ́ẹ̀ rújú lọ.
ẹ wò yín ṣé ẹ lọ́rọ̀ wẹ́wẹ́?
Ẹ̀rọ wẹ́wẹ́ wà.
Ẹ kú ẹ̀kan èló ni ẹran wẹ́wẹ́ yín? ₦50. Ẹ fún náírà kan kẹ́ mú pọ̀ mọ́ kíkà kan kò kí n jẹ́ dandan.
Ẹ wo ẹ mọ̀ sí báwọn o. Ẹ ṣẹlẹ̀ àwọn kan pàmò kan. Ẹ fi sí o. Tọ́kì ní kọ lẹ́yìn mọ̀nà yìí.
Àfikọ́ lọ́kọ́ jẹ́ kí n kárí. Èyí à ń jẹ èyí bàbá ti ṣe lẹ̀.
Àwọn bẹ́ẹ̀ lè fọ́.
Lẹ́yìn bá jẹ́ bẹ́ẹ̀ bí ẹgbẹ́ ẹ̀ náwó sùn yín.
Àwọn bẹ́ẹ̀ lè fọ́ tọ́kì tán.
Lè lè kọ́ àmì. Ayé lẹ̀ jẹ́ kẹ́ tó jẹ ọ̀run.
Àbí náà wọ́n sáà mú.
Ọmọ yìí máa tóbi.
Ẹ kò ń kọ̀ mọ́ ń bẹ́ẹ̀ jẹ́ ìtọ́jú Ọlọ́run ọba.
Ẹ mú.
Ọmọ ẹ ẹlẹ́yìn dòdò bíi ti ọ̀gá ẹ bá mú.
Dẹ́rẹ́bà kí ló dé ọmọ kọjá yìí ẹ̀ báyìí. Ẹ wo ẹ ní bí ọ̀dà tútù. Ẹ fún ní bí ọ̀dà ₦5 yóò bá tutù dáadáa.
Láì sí lọ sí ojú.
Nígbà yìí ti kọ́ yúùsì mọ́ mí náà tútù tẹ́lẹ̀.
Ìjọba bàbá dàrá o.
Àbólówó ṣe kúmọ̀kúmọ̀.
Ńlọ o. Láti ẹni nǹkan àrùn àbúrò o.
Ayé ayé
Sọ́ọ̀bù wọn ìfáyọ̀ o.
Ilé ọjọ́ kí ṣéǹjì dà.
Lẹ́yìn ọba pẹ́ kan lókù. Ṣé ń jíkẹ̀? Èmi tí wọ́n máa fi ogún ọwọ́ yìí lọ́la kù.
Èrè ló kù.
₦5.
Mọ́dà abójúgbèsè ní ni Ajẹun díẹ̀ wọ́n 1,000.
Sọ́pọ̀ ni.
Ẹ̀yin yìí ká máa mú ₦5 lọ. Ẹ̀yin ẹ̀ mọ̀ pé bí 1 million ṣe wà ó, bí ẹ bá yọ sílẹ̀ kan bẹ́ẹ̀, ó ti kó bànújẹ́ bẹ́wọ́ tó kù. Owó kù 900 plus nù, ẹ̀ tún wọ 1 million mọ́. Àjọ ẹ̀ kankan wọn ₦5 lọ, ẹ̀ rà bí ọ̀dà ni.
₦5 ọ̀pọ̀ ju inú adé.
Ẹ lọ yẹ gbà sẹ́yìn darí wọ́n lọ tí wọ́n ṣe ẹ lọ lè gbà sẹ́yìn darí.
₦5.
Àjọ oúnjẹ bí oúnjẹ 1,000 plus ẹ ti gbà ₦5 sílẹ̀.
Níbo ló ti gbà ń wá?
Ó ní.
Mo níbo ló ti gbà ń wá? Ìgbónà àwa ò lè sáhùn. Ìgbónà tó bá sáhùn lọ́mọ àlè ìgbónà. Ẹ̀yìn ìgbónà ó ti ṣe o.
Ara dẹ́rùn. Ìyá àdìjá. Màmá ló sùn yìí sí òsì.
Àwọn kọ́ mọ̀ wọlé sùn ló máa lọ sórí iṣẹ́ àbá yìí. Ẹ bá lè jù bá bọ̀ ńkọ́.
Ẹ kí ẹ̀tún sílẹ̀ fún lẹ́yìn.
Ṣe sùn dáyà rí.
Gbàyẹ̀ rí mi, mọ̀ ẹjọ́ jẹ ni ẹ máa sọ mi.
Ẹ lẹ́.
Àbúrò
Àtàrà ò ní. Ẹ lẹ́. Ẹ ra máa sùn báyìí o. Láì mọ tilẹ̀kùn. Ìjàmbá ò ní ta wá o.
àṣẹ o.
Àwọn ọmọ tí ń bẹ́ ń ta ní ìsìn burú o, kò síbi ń wọlé gba o. Ẹ ǹlẹ́.
Bó wà ní bó ló ń jẹ?
Ẹ̀yà mi, ègbúdọ̀ jẹ lọ́jọ́ mẹ́ta yìí.
Kí ló dé ṣe lọ bí onínáwó?
Béèyàn bá lówó yìí ẹ̀nà ayé ìyá lóluwà rẹ wá. Mo gbádùn ara mi lónìí o.
Wọ́n mú nǹkan.
Nígbà yìí mo wọlé oúnjẹ yìí, mo rọ ọmọ inú mi. Ọmọ inú mi yé ìjọmọ àkọ́bí mi lọ. Yóò wọ ẹran síwájú. Láì ní sẹ́yìn ṣe. Mo múlẹ̀ ọ̀pọ̀ èyẹ lọ́dì.
Ẹ̀jẹ̀ tó ẹ̀tún jẹja.
Èyẹ já.
Gbogbo ní 1,001 ní.
Sọ̀gbọ́n.
Wọ́n bínú náwó lónìí.
Mo bí lọ́wọ́. Mo wà bẹ́ẹ̀ ní ìyá rẹ̀ àmọ́ mo tiẹ̀ jẹ́ lónìí.
Ọ̀gá.
1001.
Wọ́n náwó.
Kódà wọ́n náwó gidi o. Àwa gan 500 owó ọbẹ̀ nù lé. Odindi 1001.
Bí mo ṣe jẹun dẹ́bà jẹun.
Ayára àkọ́pàpọ̀ àkọ́pàpọ̀. Ẹ wọ́n lọ náwó kẹ̀. Wọ́n ná ₦305.
Òyìn náà pọ̀ ó pọ̀ láì ṣe pé ìṣọjọ́ bí.
Ọ̀dà ẹ kò burú. Ẹ ṣeun. Àwọn ọ̀gá ní ajẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ká jẹ́ ńlẹ̀ dínkù. Torí àwọn ọmọ ọjọ́ tí gbogbo kúrò ní kásá tiẹ̀ jẹun lónìí.
Dẹ́rẹ́bà sọ̀ni mo relé.
Ẹ jẹ́ máa lórí. Kọ́kọ́ ọmọdé.
Bí mo bá ti dẹ́.
Ọ̀gá sẹ́yìn tó kù lọ́ọ̀ mi tí ẹ ní ẹgbà sẹ́yìn tó kù.
Wá wà dẹ́rẹ́bà. Mú kọ́.
Àkọsápò là ń kọ̀wé gbà á.
Èmi mọ́mọ́ tó jù mí lórí ₦5 yìí lónìí. Ẹ mọ̀jẹ̀ ń gbà. Sẹ́ni máa lọ láàárọ̀ làwọn ó fún kúkú lọ kárùn lọ. Ọ̀dà sà.
Ọ̀kí àwọn kọ́kọ́ wọn.
Ọ̀ wá gbọ́.
Aago 6:30 ní kọ́dé o.
Ń dájí. Mo ti gbọ́ ọ̀dà o.
Ayọ̀ ọ̀run rẹ̀. Ẹ̀yin ìgbìmọ̀ máa trust ẹni báwọn. Dẹ́rẹ́bà ni mo gbó wọlé sí ìlú rẹ̀ kí wàá di pé ń sọ mi.
Àmọ́ inú lóde ẹ̀gbowó báǹkì.
Àti mo máa ń gbó báǹkì lójú ẹ̀ ọmọ bí ìyẹn owó yẹn ń wò yìí. A lè ní ìdí owó láfẹ̀mọ́jú. A sì á máa lọ rè tó báǹkì.
Bá a nídìí owó kan èlò lẹ fẹ́ mú.
Èyí ṣe wà ní kọ́mpìnì. Kọ́mpìnì mò ń sọ.
Èlò lẹ wà níbẹ̀ já wò.
Àmọ́ ṣe yọnu. Abẹ́ lo kéèsì ó lè láfi ìlọ́sọ̀ èmi. Ewó mi èdè rí o. Ìwọ náà lọ́mọ bí mo tọ́jú owó.
Ẹ káàsán. Ẹ káàsán. Báwo lọjà?
Mo wà ń bí báwo lẹ gbìyànjú sí ṣọ́ọ̀bù yẹn. Ó gbọ́, ó dà bẹ́ẹ̀, ó káre.
Ẹ káàsán sà.
Máa lẹ kí mi rárá o. Owó mi dà. Tì torí pé kó má bàa sanwó mi ló ṣe ń dé láago 2 ọ̀sán.
Kò ń ṣe nítorí ẹ ò mo pẹ́ sílé lénìí ni.
Màá tún pe aago ẹ, wàá máa gbé aago ẹ fún ọmọọṣẹ́ ẹ. Màmá bá ẹ sọ̀rọ̀, ẹ máa níta ló ń sọ̀rọ̀ dádì. Ó bàjẹ́.
Ẹ jọ̀ọ́ sà, kóṣù yìí tó parí máa fún yín lówó. Yín náà dẹ̀ mọ̀ pé mi kì í ṣe ọmọ bẹ́ẹ̀.
Kì má bínú yẹn gangan gangan gangan, òun ló jẹ́ kówó yẹn pẹ́ tó báyìí. Ṣé o mọ̀ pé ò kì í ṣọmọ bẹ́ẹ̀ yẹn lèmi náà fojú wò ó, ọdọọdún ló sanwó o. Àbẹ́kọ̀ ẹ oṣù kẹta rè wo ṣọ́ọ̀bù kẹta yìí sì ó jẹ́ owó ni mo ṣe ti pa. Nígbà ayé àwọn bàbá tí bàbá gbóná ó kọ́lé rẹpẹtẹ àwọn tẹ́nàtì wọn àwọn tó fojú ẹ̀ rí.
Mo máa fún yín ní owó yín, má ràn mí sílé.
Mi ìfẹ́ gbọ́, mi ìfẹ́ gbọ́, mi ìfẹ́ gbọ́. Déètì wo déètì yẹn mo fẹ́.
Mo ní tóṣù bá parí máa kówó yín wá fún yín.
Tóṣù bá ti parí tó o bá fún mi lóbi o máa fi ṣọ́ọ̀bù ilẹ̀ o. Torí pé èmi náà jìyà kí tó kọ́ bíbá yín ni o. Tó ń gbọ́ mi.
Máa fún yín lówó, bàbá tèmi náà kọ́ lè máa fún yín lówó.
Ó káàbọ̀
Máa fún yín lówó yín, má bínú.
níranù.
Ọkùnrin yìí.
Ẹ̀rọ láńlọ́ọ̀dù mi náà ní ṣọ́ọ̀bù tí mo wà ṣé náà fún mi problem. So mo dẹ̀ jẹ́ lóde tí wàá bá ń pé kí n fún òun lówó òun, ṣùgbọ́n kò sówó lọ́wọ́ mi pé tí n bá dọ́dọ̀ yín màá ro 110 péré náà mo jẹ.
Akúṣẹ̀ ní láńlọ́ọ̀dù ẹ̀ ni. Aláwọ̀dù kan máa ń lè yẹ máa bàjẹ́ o.
Ó tiẹ̀ tí wàá rán mi sílé, ẹ̀rẹ̀ jẹ́rìí mi gan ti dá padà fún yín.
Ayé ìdá ọ̀yẹ́ sọ máa lè. Ọ̀yẹ́ sọ máa lọlé lọ́rẹ̀ mẹ́sìn á. Wọ́n tẹ̀ lọ́jẹ́ mi ní ní ọ́lá ńlẹ̀ yìí. Èmi ni màá sàwọn èèyàn ìwọ gan ìyọ́ ṣe ìdá o. Wọ́n máa bọ́ jẹ́ láńlọ́ọ̀dù ẹni wọ́n tẹ̀. Ṣé ìyá ọ ti pè mí pé bọ̀dá mo jẹ́ ẹ lọ ní wọ́n tẹ̀ yèyé mi sọ. Bí ẹ bá ti rí láńlọ́ọ̀dù náà jọ máa lè wọ́n tẹ̀ lọ lọ́wọ́ múra ó gbà 200 nínú. Lọ́ọ̀rẹ́ mú wọ́n tẹ̀ ní rẹ kù kí wọ́n náà kọ́ mú nẹ́ẹ̀sì yòókù kọ́ mú sára nídìí.
Ó dà pé gbogbo tí mi ń sọ 100,000 àti 10,000 ni mò ń sọ.
Mo dára, mo dára. Ọ̀tá ajé ni ó ní. Ẹsẹ̀ má ṣe bí ọmọ yẹn ẹ̀fọwọ́ tọ́ báyìí.
Bàbá mi ló wà ní 110 nínú owó bàbá wa.
Sọ̀gbọ́n sọ̀gbọ́n 110, èló ni 110? Ọmọ èyí ó bẹ́ẹ̀ ní wíìlì yọ̀rọ̀ pé bí wọ́n bá tẹ̀lé fún ọlọ́gùn lọ́la èló lọ́rọ̀ kan lè fún ọ gan. Bọ́ ọba gba 110 yóò dẹ̀ láyé 100 lówó ọmọ bá ti jẹ́ bí gbèsè nu. Ọ̀rọ̀ ọmọ gbowó. Ọ̀rẹ́ kó gbogbo mọ́ṣíìnì ẹ̀ tí ṣọ́ọ̀bù pa kó mọ́ṣíìnì lọ yàrá yàrá dé ra kọ́ọ̀rì máa lọ sọ́ọ̀bẹ̀ kọ́ máa gba sẹ́lá kọ́ máa gbá sọ́lá ọ̀dà.
Ọlọ́run máa jẹ́ mi ní padà sẹ́yìn lágbára Ọlọ́run.
Agbára èmi ò ká tẹ̀lé o. Ọjà yẹn ti ọjà gánà ọ̀ nílé ìsọjà ọjà gánà yẹ kó wọ́n tẹ̀lé.
Ẹ ọ̀gá mi, ẹ fún mi lówó kí n máa lọ, ẹ fún mi lówó kí n máa lọ.
Ìwọ ló ọṣiṣẹ́ owó sí ni. Àánú ẹni ṣe bí o. Ìyá ayé máa pariwo ní ilé ìnímọ̀ ìpè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí bóyá ìnímọ̀. Gbà àkọ́ṣáì kọ́wọ́ bí orúkọ ìdí igi tí àkọ́ṣáì sílẹ̀. Tí ni mo rò bí ẹ bá sí pé ọ̀ṣáì gbà.
Mo ti sàn. Ah, ọ̀gá mi rí 110,000 ẹjọ́ nítorí lè bá mi fi kún owó yìí.
Bí ìbáyọ̀ wà nínú àga yìí, ọmọ yẹn yìí ọtí sórí, ìwọ ọmọ àwọn jẹ lánàá ọdún lọ́wọ́, ọtí lọ́wọ́ kọ́ ní ìrọ̀ lọ́wọ́.
Bá mi fi kún yìí.
Wọ́n wá yẹ ọ̀nà rẹ̀ wọ́n.
Ah, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ kí n sáyìn pé 10,000 mo gbà ń gbà yẹn. Ah,
Owó yẹn ṣe sílẹ̀tì gan ọ̀pọ̀lọpọ̀ èlò mọ́ àjẹ àwọn ká mú wọ́n ká tún dá padà sí nǹkan ìgbàlódé ni fáànù lọ́pọ̀lọpọ̀ ń lò.
ẹ jọ̀ọ́ bá mi fi ẹ jọ̀ọ́ bá mi fi kún ẹjọ́.
Èmi ni mú kún.
Ah,
Lọ́ọ̀rẹ́ wọ́n ọgbọ́n yóò bá dá kí wọ́n náà kọjá ní kọ́lọ́ rẹ̀ wọ́n sórí ọjà.
nǹkan tẹ̀ ṣe yìí ò dáa o. Nǹkan tẹ̀ ṣe yìí ló dé, ẹlẹ́dàá bá mi á dé bí yín. Ẹlẹ́dàá bá mi á bí yín, ṣe ti gbọ́.
Ọjọ́ ọ̀la gbogbo yìí mò ń bá yín tún ṣe ẹnì bá wí yìí mo ṣe lọ́fíìsì ẹ̀ sí ẹ̀ àsìkò ọ̀rọ̀ lọ́jọ́.
Àwọn tí ọ̀rọ̀ ńlá pè ránṣẹ́, àwọn gbọ́ àwọn kọ́ àwọn òfóhun tọrẹ àwọn alọ́yàyà àwọn òṣèré.
Ọmọ máa nìkan ṣé kò sí wàhálà.
Ọwà.
Wàhálà wà o, wàhálà wà la ṣe wá. Bọ̀dá Àyàndá wọn kì í fún wa ní owó, wọ́n fi ẹ̀tọ́ wa dùn wá.
Ẹ wò Elísù, sórí ibi tó bá dé ẹ̀ fọ̀rọ̀ sílẹ̀ kó pọ̀ sí ẹ̀ síbẹ̀, ṣó ti yẹ nísìn sórí ọmọbìnrin tó fẹ́ ṣèyàwó yìí, èmi gangan la kọ́ bí yìí, ó lè yẹ kẹ́ mọ̀ wípé déètì tẹ́ fẹ́ mú yẹn ilé mi rẹ̀ ti máa ṣe.
Lámìdé wọn ò géètì nǹkan tó ń sọ, tún sọ fún wọn.
Wọ́n ní bọ̀dá Àyàndá wọn kì í fún wa lówó, wọ́n fún wa lówó.
Ẹ wọ́n ní mo sọ àwọn èmi gangan la kọ́ bí yìí, ọ̀dọ̀ mi bá ti dáná èmi ni mo wá.
Wọ́n àti kí ni mo gbọ́dọ̀ ìgbẹ́ láì gbogbo báyìí wà wọn sọ̀rọ̀ jàre.
O ti rí rẹ̀ báyìí.
Irú kí ni sùúrù? Ẹ sọ̀rọ̀ ojú báyìí fẹ́ mi okú mi torí kiri wọ́n bá ṣe ìyàwó lọ́dọ̀ tó ní.
Àǹtí mi, bóyá kẹ́ dìde kẹ́ sọ fún ọlẹ́yọ kọ̀ọ̀kan kó lè yé wọn.
Kí làwọn já sí báyìí torí Ọlọ́run?
Ọjà.
Inú wàhálà kan dẹ̀ látún tí ń kóra wa bọ̀ báyìí.
Ẹgbẹ́ ibi tí wọ́n lè fi kẹ́ pawọ́ sọ́ni tí wọ́n lè gbọ́, ṣé tí wọ́n ṣí.
Mẹ́tọ̀dù mi àbí?
Ẹjọ́ bọ̀dá Ìyàndá ni mo mú wá. Bọ̀dá Ìyàndá.
Ẹ yọ̀dá yọ̀dá, kí ló ṣe fún ẹ?
Wọn ò kí fún wa lówó.
Ó gbọ́ lọ́wọ́ ẹ.
Wọn ò kí fún wa lówó.
Yọ̀dá bú ẹbí báyìí. Yọ̀dá bú ẹbí báyìí.
Ẹ̀tọ́ wa.
Ẹ lọ́tọ̀ síbẹ̀.
Ẹ̀tọ́ wa
Ẹ̀tọ́ yín.
nínú ogún dádì wa.
Ètò tọ́ sí yín. Ẹ̀tọ́ sí yín. Mo fún yín lẹ́tọ̀ọ́ ni. Mo fún yín lówó. Ẹ lọ jókòó.
Ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Ẹ lọ jókòó, yọ̀dọ̀ kì í fún yín lówó. Ẹ̀tọ́ tó tọ́ sí yín.
Bẹ́ẹ̀ni.
Yọ̀dọ̀ kì í fún yín. Ayé ò ṣe kọ́ tó dáa. Ẹ bá lọ sọ́dọ̀ yọ̀dọ̀ lọ́la. Kò ṣe kọ́ tó dáa. Ṣó ti yé nísìn? Kò ṣe kọ́ tó dáa kí yọ̀dà kó má fún yín lẹ́tọ̀ọ́ yín. Fẹ́rí àlè lọ́la, máa lọ́dọ̀ yọ̀dà. Máa lọ́ba, á fún yín ní tó bá jẹ títí.
Ẹ ṣe mà, ẹ wò, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣáà bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o. Ẹ bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o. Lámìdé, jẹ́ káwa máa.
Ẹ mi lọ sí yẹn. Èmi ò fẹ́ tó níyẹn. Wọ́n lọ kọ́ ìyàwó ẹ̀sìn lọ sí bàbá kókó ní ọmọ ìyá yìí, ọmọ bàbá nìyí. Ẹ bá fi yẹn ò ṣe kọ́ tó dáa.
A ti gbọ́, màá sáré ka ètè máa lọ kó tó tún bẹ̀rẹ̀ mi. Ó dàbọ̀.
Ẹ bá jẹ́ kí ẹ bá fọwọ́ ta lọ síbẹ̀ o. Kì í ṣe kò tó dáa, ẹ yọ̀ǹda. Wọ́n máa fọwọ́ ọmọ ìlú wọn pé kò dáa. Táwọn olóko bá gbé wọn ní sí, kí ni ká ti sọ? Wọ́n máa sọ pé torí kì í ṣe ọmọ ìyá kan náà ní gbogbo wa. Má lọ bá lọ.
Àǹtí mi, àǹtí mi, ẹ mọ̀ kún.
Ẹ
Ẹ̀kún ẹ̀kún ẹ̀lẹ́.
ẹ ká ta lọ.
Àǹtí mi, ẹ mọ̀ kún. Ó ti ṣe, ó mọ̀ tó jọ́ mẹ́ta.
Ẹ kújọ mẹ́ta. Nǹkan tó gbé mi wá bí yóò fi pẹ́ lọ nílá.
Ẹ lẹ́gbẹ́.
Àwọn àbúrò ẹ̀, àwọn náà fẹ́ jọ sún mi. Wọ́n ní pé tọ́wọ́ bá ti débi tọ́wọ́ béèrè owó lọ́wọ́ ẹ̀, ó ní fáwọn lówó, wọ́n ló kì í fáwọn lówó.
Àǹtí mi, nígbà yìí ka owó wa ń bẹ láyé, ṣé ó máa ń náwó bí ẹlẹ́dàá máa ní? Owó yẹn ṣiṣẹ́ fún. Ẹ á ti torí pé gbé mi sípò yìí, ẹ á máa sanwó náà bálabàlá, ẹ máa náwó nàkúnà. Mo ṣe wí tèmi èrí bá wọn.
Ẹ wà, ó mo gbé kò tó sọ. Èmi, ìjẹ́ òwò ti sẹ́wà gbẹ? Ó má ti tó bí oṣù 3 ní sí tí mi ò sẹ́wà. Mi ì mi ń jẹ́wà.
Àǹtí mi, yìí mò ń sọ wípé ẹnì yóò bá mẹ́jọ mi sùn, ẹ possible kó wẹ̀ fún olówó rárá, mọ́ fún wa, mo kàn lè máa fún wa ní yẹ̀yẹ̀ bá béèrè ni.
Wọ́n lọ sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n lọ sọ pé wọ́n máa sìnkú ẹ̀. Wọ́n náà máa sìnkú ẹ̀. Nǹkan burúkú ni ẹ̀kẹ́. Ṣé bá dẹ̀ ní sùúrù kò fún olówó náà?
Àǹtí mi, ó ti yé mi, à ń yẹjú ẹ.
Ọlọ́pàá fọlọ́pàá bí ẹ̀.
Àwùjọ ló wọ́ọ̀rì. Èmi ló ṣe ọ́nà.
Ẹ má bínú sá, owó yẹn náà ni mo
I don't like it at all. Irú sí lọ́wọ́ ṣe ọ̀dà ṣe o.
Ẹ má bínú.
Kọ́ àwọn látàárọ̀ ṣé owó yọ kàrí?
Bẹ́ẹ̀ ni sá, mo ń try láti arrange owó yìí ni, mo dẹ̀ ń kọ́ sílẹ̀.
Bí mo bá rí bẹ́ẹ̀lì, ṣé irú bẹ́ẹ̀lì yìí mo sọ rè? Lẹ́yìn kọ́mìtì aláti báàgì ni. Yọ 10,000 kù níbẹ̀. Yọ yìí mẹ́ lókè kọ́ kó lè kéré gbé fúkẹ́. Yọ 500 ní kọ́kà. Yé lè gbé fúkẹ́. Má ṣe mistake o. Èmi lọ ń kàkàkà báyìí.
Ẹ má bínú.
Ọ̀lẹ́ ṣe báǹkì ni. Má lọ tiẹ̀. Dá ọ̀tọ́jú owó o. Àti mi.
Kí kò lọ fún àbúrò ẹ̀.
Ẹ̀yin lẹ lówó.
Ẹ́ èmi
Ẹ̀yin lẹ ní.
ni mo ní lówó tó tó báyìí. Ẹ owó tó tẹ̀lé tó fún mi.
Bẹ́ẹ̀ni.
Ó ti kó lórí burúkú náà ọmọ yìí. Wọ́n lè kúrọ̀ fẹ́ mi pé àbúrò tèmi ò fáwọn olówó tó bá ti débi ìwọ ò fáwọn olówó á tún owó tó pọ̀ tó báyìí.
Àti bẹ́ẹ̀ yìí bá ti ní ìdí owó, ẹ̀yin ẹ̀yọjú ẹ̀ka mojú rí ju bí mo bá ti rí owó tí èdè mi lára.
Àbúrò mi lè rí ọlọ́pàá kọ́kọ́ máa ṣígun kọ́kọ́ máa ṣígun kọ́kọ́ bọ̀dà ní kọ́ tẹ̀lé mi délé owó yìí pọ̀ jù kọ́ lọ́dà mi lọ́nà.
Ẹ ṣẹ́ nìyé ìdáná rẹ̀ máa rí ní. Mo fọlọ́ sí ẹ wá àti mi èsì wàhálà.
Kí bá lọ. Kò ní dábẹ́ tó bá rí ẹ̀.
Ẹ má ẹ.
Kò ní dábẹ́ tó bá rí ẹ̀ mi.
Èsì wàhálà.
Mo fẹ́ kó mi ṣe ṣùgbọ́n lọ́wọ́ kó mi sí wàhálà.
Àti mi, má yà wèrè ni.
Mo fẹ́ lè máa sọ̀rọ̀ mi. Ọlọ́wọ́ ni fún ẹ ṣe.
Àǹtí mi.
Ohun tó sàṣọ yàyà tẹ́ tọ́rọ̀ ẹ̀ gbà ó tó bá ṣàwọn àtọ́ tiẹ̀ lówó iyebíye.
Ọ̀rọ̀ bọ̀dá yín yóò yé mi mọ́, bọ̀dá Yọ̀dà. Ọ̀rẹ́ ò yé mi mọ́ o. Torí kọ́ kò sí nǹkan tá a lè bá débẹ̀ ní owó báyìí tó lè fún wa. Ọmọ yìí ó nídìí owó ní skul wọn 50,000. Kó lọ bá ẹ̀gbọ́n ẹ̀ tipátipá ló fi fún ní 25,000. Bẹ́ẹ̀ni, ìgbà tí wọ́n lọ bá tó sọ pé ó nídìí owó, kí ló wí fún ẹ?
Wọ́n ní àbúrò mi ṣẹ̀ṣẹ̀ wá gbómi sókè ní sùúrù.
Mọ́mì, wọ́n fẹ̀yìn ní 25,000 ń gbọ́, mo gba 25,000. Wàhálà yorùbá gbà. Ìgbà tí àwa lọ bẹ̀ láti ń gbọ́. Bọ̀dá mi ṣẹ̀ṣẹ̀ gbowó ọjà ni wọ́n gbé sórí tébù wọn, à ń wò báyìí ni wọ́n dẹ̀ sọ fún wa pé a lè rí ₦1 gbà. ₦1 tó yọ àrígbà bọ̀.
Ó dàbí bọ̀dá yàrá ti ń ya wèrè. Ṣé gbogbo rẹ̀ ti ń ṣe wọn torí mi ò ní sùúrù gbogbo ilé ogun tẹ̀tẹ̀ sọ́pọ̀ ẹ lọ kí nìkan má lọ dá ọ́fíìsì yẹn rú ni.
Èé lọ lè bá báyìí ń bá lọ lè bá èé sọ tó agbárígbàrún èé sọ kù òun àtẹ̀gbọ́n rẹ̀ obìnrin èmi ní ń tọ́jú wọn yìí débi yàn án déhùn ẹ ṣe sùn èé lọ lè bá èé gbọ́ wọn nínú ọ̀rọ̀ lẹ́nu rẹ̀.
Ẹ bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o.
Mo máa bẹ́tà kẹ lọ wọn tí mi bá dé bẹ́ẹ̀ mo máa wọ́ wọn yàmàyàmá ni. Gbogbo ìta ṣe ń pọ́n wọn lẹ̀ mo máa wọ́ wọn tuntun lẹ̀.
Ẹ jọ̀wọ́ mọ́mì, mo ṣe bí ogún ìrògùn bàbá gbogbo wa ni. Ó ṣe wá di pé ká máa lọ́bì fún owó ká tó lè tọ́jú ara wa.
Ní balance wa lọ́bọ̀ yàtọ̀ forces.
Ìyànda á ní àyín. Mo ń lélẹ̀.
Mo ń bọ̀ ya, mo mọ̀ ẹ má kánjú, ọrọ̀ ajé ní í ṣe.
Ìyànda, mo wá dúró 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 yọ̀ mú mi èní èjì ẹ̀ta ìyún èmi Ìyànda.
Ẹ dáńdúró yìí gbogbo ẹbí ń jẹrẹ báàbá mójútó báyìí wàhálà ni à ń ṣàkáǹtì lọ́wọ́ ìṣẹ́gun dàdàrú wo máa lọ́ọ́ jẹjẹ sáré yọjú sí màmá. Màmá mi ṣẹlẹ̀ dáhùn kíákíá.
Òwí ọjà ẹbí yẹn ń sọ̀rọ̀ ajé bọ́ọ̀bá ní sọ̀rọ̀ ajé Ìyànda wọ́n á mú àwọn ọmọ ní wọ́n bá béèrè 10,000 èèmọ̀ 1,000 kan fún ọ èèdá bẹ́ẹ̀ èèsìn Ìyànda àgbà ìṣòro bí èwe. Kéré kan
Màmá ìyẹn ọmọ ló ń gbà kò yín.
ọba ṣe sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́
Àjẹ́ ìyẹn ọmọ ẹ̀ mọ́re bí ẹ bá mọ́re ni ṣé ó dìgbà yẹn bá dé gbogbo ogún ìjẹ́ dojú ẹ délẹ̀.
tí ẹ bá mọ oore.
Bí iye bá dé é gbowó, bí tọ̀wé dé é gbowó, owó yẹn dẹ́ bèrè owó ńláńlá ni bá a bá ṣe bá pín àdéhùn rajà sí i mọ́.
Bàyí à ń gbowó lójoojúmọ́ èbí bàbá wọn lónìí káwọn wọn fẹ́ kó lówó owó ò lè tán báwo owó lówó ṣe tán ẹ̀ ń tajà jojúmọ́ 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 yẹn ń tajà yẹn ń jèrè ń bẹ̀ èrè orí ẹ kò tán.
Màmá yìí máa sú mi lọ́rọ̀ yìí rèé o, bó bá jẹ́ kàwé mi ló ṣiṣẹ́ ilẹ̀ kó tó kú sórí ká jẹ́ nìjẹkújẹ ni ọmọ ìgbúdọ̀ káàgán kan ṣiṣẹ́ owó wọn kán mú wọn ìyẹn bá ní ìrànlọ́wọ́ ká ṣe fún wọn àwọn aṣọ lójoojúmọ́ sọ bí di báǹkì.
Dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ kó ṣe bí àgbà.
Ẹ má jẹ́ wojú yín o, yín wojú yín yín ìfẹ́ gbogbo yẹn ṣe mọ̀mọ́ mo pọ́n yín lẹ́nì, mo pọ́n yín lẹ́nì, àbẹ́ bá sọ̀rọ̀ sí mi ẹ fi respect sí.
Ìyànda Ìyànda ẹnu ẹ̀ wọ́n gbẹ. Èmi nìkan
Ẹ mọ̀ bá yíká wù mí fẹ́ yín ni ẹ máa ṣèdí wéréke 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 nígbà yìí bá mi ẹ bá yà mí.
èmi ẹ bà yá ẹ ẹ bà yá ẹ.
Ẹ̀rọ ẹ̀rọ tí owó ìgbà yẹn gbé wọlé sígbà yìí mi mọ̀ mo lè kéré o àmọ́ gbogbo àwọn ṣé ẹ̀ ti fọkàn síbi kan tẹ́lẹ̀ ṣèbẹ́ tó lọ́gùn kàwé mi lè ṣe yẹ pankéèkì kọ́lẹ̀ mú kàwé mọ́lẹ̀ yẹ máa jù dígbà yẹ máa ẹ lè bá yà mí, ẹ lè bá yà mí, ẹ lè bá yà mí, àmọ́ mẹ́nu kan yà mí o.
Ẹ báyìí ń fọkọ síbi kan tẹ́lẹ̀. Ẹ bà yá ẹ lẹ́ẹ̀kan sí nígbà kan sí ẹ bà yá ẹ ẹ bà yá alájà ẹ. Èébù yẹ.
Látẹ̀ní lọ látẹ̀ kọ́bọ̀ ẹ̀ tún kan sí lápò mọ́ àti ẹ̀yìn ọmọ yín ẹ̀ kọ́bọ̀ ẹ̀ tún fún yín mọ́.
Gbẹ́nu sọ aborí palaba palaba.
Àyọ̀ká gbàyẹ́ fẹ́ mo mọ yẹ gbàyẹ́ fẹ́.
Ẹ bà yá ẹ. Ìyẹn dá èmi lọ ń pè lórúkọ ajálẹ̀gbẹ̀ gbọ̀ngàn.
Àyọ̀ká ẹ̀ lè bàyá láyà mi. Bẹ́ẹ̀ bá dẹ̀ tiẹ̀ yé sọ wáyọ̀ ọmọ yẹn náà.
Ajálẹ̀gbẹ̀ ọ̀rí o Ìyẹn dá èèrì yẹn ṣe fún ọ. Ìwọ rádaràda yẹn èsì ẹ̀rárá ọmọ kọ́ ọmọ ọmọ ànáká sí ẹ̀ láì àgbà òṣì agbójúlógún ní ìmúra ẹ̀fọ́ síta. Ajá ẹ̀jẹ̀ ajá gbé gbọ̀dọ̀ ẹ̀ bàjẹ́ láyà ẹ̀ lọ́nà ọ̀run.
Àwọn tó gọ̀gọ̀gọ̀ tó kówó rẹ̀ sí kòkò. Ẹ mọ́ bu ẹ mọ́ sa ń gbọ́ bá ya owó rẹ̀ ó kóra mọ́ lọ. Ẹ̀yin ẹ má bẹ fi kí àwọn lọ́wọ́. Ẹ rí i pé lè soje, ẹ rí i pé ò ní ṣẹ̀jẹ̀. Àwọn tó gbọ́ngbọ́ngbọ́n tó fowó ẹ̀ à ń para. Àwọn ooo. Àwọn tó gọ̀gọ̀gọ̀ tó kówó rẹ̀ sínú kòkò.
Epo èló ní káràsà?
Èló ní kú mọ́tò yìí rí?
Ah, bí epo 12,000 10,000 ni.
Ẹ́ bàbá èrè kó 12,000 sọ́kọ̀ yìí ní wàá lọ Ìbàdàn bọ̀.
Bẹ́ẹ̀ ni. Bí bàbá ṣe máa ń rà ń gbà ayé wọn nù kọ́ lọ́wọ́ forí jòkó ọ̀run yìí bísí náà kankúlọ̀ aláàkán bísí náà mọ̀. Ẹ ti máa ń fúlù ẹ̀ ńgbà tí wọn nù.
Ẹ sì bá yà ní tọkọ̀ yìí. Ẹ èrè kó 12,000 ní wàá lọ Ìbàdàn.
Bí ẹ ti máa rà nù.
Ngbé ayé bàbá ni o, ngbé ayé tíá, ìyá agbára bá kálá sí ẹ̀yìn èlé máa rọ̀ọ̀sì ara ẹni. Bí ẹ bá ṣe wúrí èbó burú, omi ló yẹ kó máa lọ sọ́kọ̀.
Omi.
Tẹ̀bí bẹ́ẹ̀ omi máa tán, èèyàn bòódù èèyàn pọn mi ni, èèyàn máa fúlù ẹ̀ ni.
Wọ́n ṣe mọ́tò lómi lọ. Ẹ bá ti gbé dé ń jẹ gbọ́ kẹ́ lè tètè rà.
Bí èdè ẹ wo epo 500 ní kára.
500.
Ó ti tó.
Epo ọ̀gbẹ́.
Òní ibi yóò bá gbẹ sí àtúnrà mi. Wo
Mọ̀ ń bọ̀ mọ̀ bá ọ̀gá sọ̀rọ̀ lọ́dún àti discuss lọ́dún tá a fẹ́ rà discuss lọ́dún o. 500 sà.
ẹ 500 ló ti tó.
Ọmọ náà 500 ní kára o.
Ọ̀ọ́ bọ́lẹ̀ tì.
Yín rí bí yìí.
Ọ̀ lórí oyún níta.
Ọ̀dà sà.
Ọ̀rọ̀ ilé epo lọ́lọ́ mú ṣeré báwọn.
Ayé mi wá yí lórí wa ń o.
Ẹ kó sì kún.
Ẹ wá ń, ẹ wá ń, ẹ wá ń.
Ọ̀tà kó sì.
Àwọn tí ò láyé, àwọn tí ò lọ́run, àwọn tí ọ̀rọ̀ mọ̀ á pè ránṣẹ́, àwọn gbọ́n, àwọn kọ́, àwọn òfòkù tọrẹ, àwọn ayọ̀yàyà kò ṣe.
Epo tó máa kún mọ́tò bó ṣe wà á gbà tó ní ₦10,000.
Ní ẹ̀ sọ ní pé bóyin dá àwọn nínú ìyá bíi.
Ohun tó bá sọ̀yàyà tẹ́ kárà o.
Bàbá bí tó ní ₦500 kọ́.
Tó bá ṣàwọn atọ́ tiẹ̀ lówó iyebíye.
Bàbá ni ẹ̀ dọ́kọ̀ mọ̀.
Tó gbọ́gbọ́gbọ́ tó fowó ẹ̀ à ń
Àpá fáńdà jàre.
Ẹ̀ dóró.
para.
Epo dáka lókè.
Àwọn tó gọ̀gọ̀gọ̀ tó kówó rẹ̀ sí kòkò.
Ilé òun ṣe pure water ní máa yẹn.
Ẹ mọ́ bu ẹ mọ́ sa bí ọba ya owó rẹ̀ kóra mọ́ lọ.
Bàbá ti tà á.
Ẹ̀yin ẹ má bẹ fi kí àwọn lọ́wọ́.
Ọjà. Ọ̀dà.
Sọ́tà pé
Ẹ rí i pé lè soje, ẹ rí i pé òní sẹ̀jẹ̀.
Ó pè, ó pè. 500 náà lọ ta.
Àwọn tó pọnpọnpọn tó fowó ẹ̀ à ń para. Àwọn ooo. Àwọn tó gọ̀gọ̀gọ̀ tó kówó rẹ̀ sínú kòkò. Ìgbà tó máa ń wà lúdé ó kówó bàbá rẹ̀ ó sì pọnmi sí i ní karambà ní àwọn gbaná gẹ̀rẹ́ lọ́ba lanúlẹ̀ ní kàtá bá ń ké.
ẹ tẹ́ sí ni.
AC kẹ̀. Nínú epo 500 ní kí n tán AC. Nígbà ní ègbẹ́.
Ṣé AC àti yáǹjẹ epo ni?
AC ń mú epo ní kọjá kó.
Tó wá jẹ́ pé mo ẹ má tẹ́ sí rà. Ẹ má tẹ́ sí ẹjẹ́ àwọn lọ báyìí.
Ẹ̀jẹ̀ àtọ̀. Bẹ́ẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ àtàn. Nígbà àìlè tí táyà mẹ́rin tí ègbẹ́ tán.
Ẹ fẹ́ sí rẹ̀, ẹ fẹ́ sí rẹ̀.
Àtúmọ̀ tán AC ní epo 500. Nínú èlò èlò lókun. Ọjọ́ pé AC máa la epo ní máa la ni yóò máa la báyìí nígbà.
Bàbá dé wájú mi dákun, ọba ara káàdì o.
Ẹ fẹ́ ra káàdì. Owó dà.
Bá ara káàdì oní ₦100.
Owó kan. Káàdì ọ̀dà náírà.
Ìyẹn náà tó. Èyí ẹgbẹ́ ọmọ náwó nínàkúnà máa ń.
Ọ̀dà mo ti bọ́ di.
Àwọn tá a jẹ́ ní náwó nínàkúnà.
Ọ̀dà.
Ẹni yé ṣiṣẹ́ ajé rí ní máa náwó nínàkúnà.
Ọ̀dà.
Èyí gbọ́dọ̀ máa kọ́ nípa àsúná owó ní bí èèyàn bá ṣàpà.
Ọ̀dà ọ̀dà. Ọ̀dà pé káàdì wà láàrin ẹ̀jẹ̀.
Káàdì tí ń bọ̀ tírélà ń bọ̀ lẹ́yìn o.
Mo ti rí.
Tírélà ń bọ̀.
Mo ti rí. Mo ti rí. Wọ́n ń ta káàdì mi. Wọ́n ń ta káàdì mi.
Àní pẹ́ dé máa wá tí ń bọ̀ ọ̀nà Ìjẹ̀bú Òde là á gbà. Èkó rẹ̀ báńkì òkáàṣì ni mo gbé dání, òkáàṣì là á gbé o. 3.5 là á gbé. Ẹ̀rí kí wọ́n máa lóòdù lẹ̀. Àfẹ́ pẹ́ bá ti kúrò là ń bọ̀, á padà sí Èkó lẹ́sẹ̀ yìí. Àti bẹ́ẹ̀ wọ̀ Ìjẹ̀bú Òde, pàyàfìrógùn ṣẹ́jú àwọ̀ Ìbàdàn. Dẹ́bà tẹnu ọkọ̀ ẹ̀kọ́ rẹ̀ múra rìn àyìn arábí. Mò ń gbọ́, mò ń gbọ́.
À ń tẹ.
Ẹ̀hẹ́n, ṣé rí 12 by 6 o? Hello? Hello?
Kí ló ṣe ọ̀gá?
Owó mi mọ̀ títàn.
Káàdì tán. Ó tiẹ̀ ọpẹ́ díẹ̀ bóyá wọ́n fún yín bónọ́ọ̀sì.
Káàdì ₦100.
Ẹ ti rojọ́. Bí ìwà gan fún yín bónọ́ọ̀sì ó ti ọkọ tán. Káàdì ₦100.
Àbáyé ẹ̀rín nẹ́tíwọ̀kì fẹ́ bàjẹ́ ni.
Ẹ má gbìyànjú sẹ́pẹ̀ mọ́.
Ẹgbẹ́ ọ̀sẹ̀ pẹ̀ káàdì ₦100. Ọ̀rọ̀ mélòó mo sọ yí káàdì ₦100 ṣe títàn lẹ́sẹ̀ yìí.
Káàdì ₦100 náà lẹ̀ ń pọ́n báyìí. Ẹ yẹ káàdì 1,500.
Ọ̀dà bá a bá dé Ìjẹ̀bú Òde dákun páàkì kí n rọ ní ₦100 sí.
Àwọn tí ọ̀rọ̀ mọ̀ á pè ránṣẹ́, àwọn gbọ́n àwọn kọ́ àwọn ògbóhun tọrẹ àwọn aṣọ yàyà wọn ò sí èrè. Ohun tó ta sọ yàyà tẹ́ tààrà ẹ̀ gbà á o. Tó bá sa àwọn atán tiẹ̀ lówó iyebíye. Àwọn tó gbọ̀ngbọ̀ngbọ̀n tó gbowó ẹ̀ á ń para. Àwọn tó gọ̀gọ̀gọ̀ tó kówó rẹ̀ sí kòkò. Ẹ mọ́ bu ẹ mọ́ sa ń gbọ́ bá ya owó rẹ̀ ó kóra mọ́ lọ. Ẹ̀yin ẹ má bẹ fi gé àwọn lọ́wọ́. Ẹ rí i pé lè soje, ẹ rí i pé ò ní ṣẹ̀jẹ̀. Àwọn tó gbọ̀ngbọ̀ngbọ̀n tó gbowó ẹ̀ á ń para. Àwọn ooo.
Èkó ní sẹ́.
Bẹ́ẹ̀ lè jẹ́ epo sẹ́ẹ̀.
Àlẹ́ kò ní.
Epo yàrá 500 lẹ́sẹ̀ yìí ni mélòó parọ́ kọrin.
Àìkú 500 kò ní tán.
Ààrẹ epo 500 àìdéjẹ̀bú Òde ọkọ̀ ṣe pààyàn sí ojúgbó.
Tẹ́mi ṣe jẹ́ ẹ̀mí sọ́fún yẹ yíká ká lè kó 500 ní. Ká máa lè kó 500 àdúgbò mọ́tò eléyìí.
Ọ̀rọ̀ adúrúkọ sádùn náà fi rèpo sí mọ́tò tá àárẹ̀ epo táǹkì kan sínú ẹ̀ ni.
Ìyá lẹ́ ń gbà ilẹ̀ ń gbè yìí.
Mo dáhùn lójúgbó àṣìgbò kí láṣẹ o. Ṣọ́ọ̀lọ́ rẹ̀ epo Ìjẹ̀bú Òde ni.
Ṣé ìmọ̀ ń ṣe lọ ní?
Ṣé Ìjẹ̀bú Òde jìnnà ni?
Láti bí ìmọ̀ ń ṣe lọ jẹ́ bó ẹ kí ló dé sí dírẹ́bà dáràn ni.
Èmi àyà àmúdé Ìjẹ̀bú Òde sótógùn ìjẹ́jú ni.
Má gbọ́ ṣe ẹ tí kí tó máa rìn kúrú láì ṣe kẹ́tẹ́kẹ́tẹ́.
Ọmọ bá ṣe lọ kẹ́ẹ̀gì ètò èlò.
Ara kẹ́kì bí 1,000 o.
Kí ló dé?
Ebi kẹ́kì lára.
Ra kẹ́ẹ̀gì ní 200 tó bá ra kẹ́ẹ̀gì 200 kọ́ lè kó 500.
Ikú bá bàjẹ́ àti kẹ́tọ́ máa padà.
Yọ ṣe ni pé ọmọ sáré ni ọ sáré ní Ìjẹ̀bú Òde ni. Ọ gbọ́dọ̀ tí gbàkadà ní owó yìí. Ọmọ ṣe sáré ni ọkọ sáré ni òde Ìjẹ̀bú Òde.
Ọ̀dà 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 ọ̀dà. Èrè náà ní sàtí.
Enter black market.
Mo wí náà mo lọ́yẹ̀ kárí black market ládùúgbò yìí.
I need the black market yẹn dà. Lórí àbẹ́ láti ṣe.
Ẹ lẹ̀ wá òní. Dáadáa.
Ẹ̀dá ara rí wa mi ò ṣe o. Ẹ dákun ẹ̀mí owó mi sọ Owó mi kọ́ lélẹ̀
Kò sówó bẹ́ẹ̀, kò sówó bẹ́ẹ̀.
Bàbá mi lè bá mi lè.
Ẹ pariwo, má pariwo, ẹsẹ̀ ẹ lẹ̀ wá o, àwọn kí ló wà lára ẹ̀? Lára wa. Gbé mi ló wà lára ẹ̀.
Ní tó wà lára tèmi ní tó wà lọ́wọ́ mi kò ju báyìí lọ. Aago tó ju ẹ ti fọ́.
A ṣe o, mo mọ kí ló wà ní mọ́tò yẹn. Àlàyé. Ẹ̀mí ìwọ ọkọ̀ yìí èso. Lọ́dọ̀ wa ni wọ́n. Ẹ bá kó.
Kí wọ́n pa mí. Ọ̀nkú ọ̀nkú.
Owó
Owó
wà ikú òṣèré o. Ẹ̀rọ ètò mọ́tò.
Ẹ wá ń, ẹ wá ń, ẹ wá ń.
Ìyá kọ́lá lówó ẹ mọ́ ẹ epo ti tẹ́nu ọ̀pẹ ẹ dàgbẹ́ ìsàlẹ̀. Ẹ jẹ́ ìmọ̀lẹ́ tí a gbẹ náà. Ẹ ti àgbẹ̀ náà.
Ẹ tẹ ojúbọlẹ̀.
Àti ojú bẹ̀rẹ̀ o. Ayé ẹ̀ ti bàjẹ́ o.
Ọ̀gá ayé yìí bàjẹ́ o.
Ayé ẹ̀ bàjẹ́ o.
Ọ̀gá ayé.
Ayé á mọ̀ bàjẹ́ o.
Ẹ̀yin náà jẹ́ fà á. Á sọ fún yín.
Dẹ́ẹ̀bà yọ dẹ́wọ̀ yìí. Yóò yẹ kó mẹ́mí ẹ lélẹ̀. Ẹ lè gbádùn owó yẹn lóde ẹ̀ ń wòran.
Kí wọ́n pa ẹ̀mí torí owó yín.
Ẹ lè gba sálárì ọdún 10.
Ẹ̀yin náà jẹ́ fà á.
Ẹ bí ẹ bá ọmọ bàtà kẹ́kẹ́ gbọ́kọ̀ yìí lára. Bọ́ má gbọ́kọ̀ yìí ara mi.
Kí wọ́n gbọ́kọ̀ eléyìí.
Ẹ bẹ́tà 3.5 owó gbó.
Ọ̀dà
Ànímú ọkọ̀ yé ìníjẹ epo.
ọ̀dà wàá dá wọn dúró náà wọ́n dúró gbogbo ọkọ̀ wọ́n dúró gbogbo ọkọ̀.
Dákọ̀ dúró dákọ̀ dúró dákọ̀ dúró. Bí ọmọ ẹ̀ka ọmọbìnrin kejì ẹ̀ kúrọ́ ni.
Ẹ ẹ mo gbọ́. Ẹ máa bá sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́ sà, ó jẹ́ ẹ sà, ẹ dákun. Àwọn olè lọ dára lọ́nà ní Ọlọ́run ló yẹ mi wá kú tán. Ẹ bá ń sọ̀rọ̀.
Èmi ọmọ wà lánàá yàrá dákun yàrá. Ìwọ kọ́ lọ kó bá yíwá la ṣe lébà pẹ̀lú wa rẹ̀. Yọ lè júwe bí wọ́n àfa àlọ́ ní lọ́wọ́ gbà. Kò dákun jẹ ṣe ní bàjẹ́. Ayé yín sùn àtijọ́ àti wíyè ní lágbára fún yín o. Ọkọ̀ yìí ló dákú èkó tánu rẹ̀. Ibi yẹn dẹ̀ ṣe pààrọ̀ lówó lọ́wọ́ ní ara bí ẹ̀dá ní ẹ̀dá Ọlọ́run ní ẹgbàá gbogbo owó. Bẹ́ẹ̀ sì àràn á lọ́wọ́ yẹn gbé ẹ̀bọ onímọ́tò délé epo 1,000 péré kàn múrepo. Ẹ dákun, ẹ ṣàánú o, ẹ dákun, ayé àtọ̀nà yìí ní bàjẹ́ o.
Ẹ dákun. Ọ̀rọ̀ yóò ní dà ẹ jí.
Mẹ́mọ̀ yàrá ìṣeré ibẹ̀ mi kọ́jú wo gẹ́ yìí. Ṣí mi kóró ibẹ̀ gẹ́ mi wù bẹ̀ straight. Ibẹ̀ ha yóò néwu o.
Àwíkẹ́ yọ sísì bẹ́ẹ̀, àwíkẹ́ yára ní 1,000 bá àti ẹ̀pàdé àlè san káà múrepo ká kúrò ní ilé wù.
Now owó iṣẹ́ mi yà yọ single penny nínú owó yẹn sísì ẹ̀yà dín.
Ọ̀gá ó yẹ kéèyàn gbọ́n tí ẹ sọ̀rọ̀ ìlú yìí súnmọ́ra wọn èdè yóò yé mi. Ẹ mọ̀ ẹ dákun ẹ wọ́n máa ń lọ́mọ rẹ̀. Ẹ ti ń pariwo sí gbogbo. Ọ̀gá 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 kà rẹ̀.
Ọ̀gá ọ̀gá mọ́tò èmi dé yẹ àwọn èèyàn mọ̀ láwọn o.
Wọ́n ní sọ́yìn káàdì dàbí ebi àwọn tẹ́ ẹ nínà lọ́pàá tá a fi dáa tó lè fi dáa.
Dábọ̀ máa sọ yìí mọ́, èmi ló dé yẹ ara kàrẹ́ yẹ láhùn tó yìí.
Aráàkàrẹ́ yín wò ní láhùn ṣé ìgbónà láhùn bẹ́ẹ̀ bá láhùn ní sọ́yìn pé báwọn ẹ̀ lọ́yẹ̀ káàánú mọ́tò.
Ẹ̀rọ bọ́ọ̀lù máa ń rọ bí àti ọ̀kọ́ lọ rẹ̀ ìwọ kọ́ lọ kó mi sí gbogbo wàhálà yìí. Ọmọ yẹn yẹ gbà lọ. Ngbà yẹ yẹwé egbò lọ yìí mo wí kó kú Ọyọ Ọyọ yìí lẹ́sẹ̀ ìjọ yẹn sọ fún gbogbo ń bẹnu mọ́tò òun ló bá débi o.
Ọlọ́run ní wọ́n pè mí tèmi ti dàgbé pé mi ní sun lé lónìí oòrùn ní ti ń wọ̀wọ̀ lọ yìí.
Mo dájú owó school mi o, àwọn tó kù dẹ̀ ti sanwó.
Mo mọ̀ dáná ṣé ò ń gbọ́ mi?
Mo gbọ́.
Bó là á ṣe ṣàkán náà.
Àwọn ti gbọ́ dé, wọ́n tún máa tún sàn mí sí ìtọ́ fẹ́ wọlé báyìí.
Wo ìyá àdìmọ̀, àsìkò yẹn ń wọlé, àsìkò yìí ẹ̀dá ni.
Kí ló dé yan kú ni?
Èyí èkú ṣé ò ń gbọ́ dẹ́rẹ́bà? Owó yẹn ń gbà lọ́wọ́ bọ́fọ̀ bá ṣe ni ó jù ú lọ. Gbọ́ ṣàlàyé.
Ẹ bá ní kànga ọmọ yìí ń gbé lọ́rọ́ ohun tí wọ́n àmọ́ tí ń lọ lù kọ́ lọ́wọ́ ṣàánú wa ni wọ́n àmọ́ tí ń lọ.
Ọmọ yìí ẹ lè mú lọ sílé ìwé ìjọba. Bí mo ṣe wà yìí, primary mi èso kọ́bọ̀, secondary èso kọ́bọ̀. Ìgbà yìí mo wọ Kwara Poly ó wá ń dà tún kankan mò ń san. Dẹ́rẹ́bà bó làwọn ọmọ yẹn lọ.
Ilé ìwé ìjọba ni.
Ẹ sanwó bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ wòsàn.
Ayé ìyá àdìmọ̀ bá dẹ́rẹ́bà sọ̀rọ̀ kẹ́sì yìí wèlé ọmọ yìí kẹ́sì yìí sí ilé ìwé ọ̀fẹ́ ìwòsàn.
Ẹ wo daddy, èmi ò lọ sí public school.
Sọ̀ǹgbọ́ dẹ́rẹ́bà ilé ìwé wo ni Fáṣọlá lọ?
Public ni.
Bo ni Tinubu lọ?
Public ni.
Báwo lẹ ṣe máa wà ń bẹ̀?
Ẹ máa gbọ́.
Àyè bá bayé jẹ́.
Mo sì ṣe àwọn ọmọ private school báyìí public ni.
Ọmọ tèmi ò lè lọ public school. Ṣẹ́dẹ̀ rẹ́yìn èyí ọ̀rọ̀ tó bá pèèyàn sí lèèyàn dáhùn sí.
Wọ́n ní wọ́n pè mí sílẹ̀ náà wọ́n ní.
Ẹ kò wá ń ṣe gbogbo ọ̀rọ̀ tó bá fi lọ̀yàn náà lèèyàn dáhùn sí.
Ẹ má bínú, ìwé òní wáyé máa ń jẹ mi ṣẹ́gbọ́n. Ẹ ọ̀gá, ọ̀tọ̀ tí ẹni tí mo wá rí yín fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí n tó máa tún ṣe àyọnusọ. Mo ní sọ fún yín pé ó ti tó bí ijọ́ 3 tó ti yẹ kẹ́ ẹ sanwó oṣù mi. Gbọ̀ngàn kan náà kò sí green light ló jẹ́ kí wọ́n wá bá yín.
Dẹ́rẹ́bà, ìyá àdìmọ̀.
Kí ló tún ló ṣẹlẹ̀?
Ìyẹn èèyàn mọ̀ nínú àkàyè o. Èmi ní ìṣẹ́ náà. Ní ìyọ̀ fọ́ṣẹ̀ ṣíà, gbogbo yóò ṣẹlẹ̀ yìí, ọ̀fọ̀ yóò ṣẹ, èsì yóò ṣẹ̀yìn dẹ́rẹ́bà o. Àbí èsì ọlọ́jú èbì yóò wà fún olè lẹ́yìn bùtù.
Àyìn sí kí wọ́n wá pa mí nígbà tí àmọ́ sí lọ́mọ ẹgbọ́.
Bọ́ọ̀ bá kú yóò bá ń bẹ láàyè, èèmù tọ́jú àwọn ọmọ ẹ ní ìṣe ọ̀rà láyé bí aláìsí.
Àìrọ̀ irọ́ mi ò ní kú báyìí. Ẹ bá wọn sọ̀rọ̀ nígbà yìí mo á tọrọ owó oṣù Kí wọ́n fẹ́ mi owó oṣù.
Kí bá wọn sọ kí ni? Kò lè yí nǹkan tẹ̀yìn sọ ńgbà tẹ́ni kọ́ ọmọ lọ public school ń pẹ́. Ẹ bá máa rówó oṣù gbà wàhálà ń gbọ́.
Ìyá àdìmọ̀, bí n bá rí kọ́bọ̀ báyìí, owó iléèwé ọmọ ilé ìmọ̀sán.
Mo ti ń rò
Dẹ́rẹ́bà, ẹ lọ rí yẹjú fámìlì yìí.
Ẹ wo ọ̀gá, ọ̀la ọ̀la ní padà wá o.
Ẹ wọ́n ní kẹ́ má pẹ́.
Ẹ máa sọ̀rọ̀ o, ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run ní jẹ́ pẹ̀pẹ́ wọn kọ́ rẹ o.
Ọlábù kémi bá wọn sọ̀rọ̀. Ìgbà táwa sọ tiwa kí lẹ́yìn sọ.
Ẹ wo
Ó ń pẹ́ ẹ bá máa rówó oṣù gbà.
ọ̀dà èmi ò dé lọ́la lágbára Ọlọ́run.
Ìgbà tó bá wù ní kẹ̀dé bí ẹ bá tún padà wá bí lálẹ́ yìí. Kò sówó lọ́sàn-án yẹn. Adélábù.
Àwọn màrílé ayé wa. Àwọn màrílé ayé wa. Má bà wá lójú jẹ́. Àwọn màrílé ayé wa. Ìgbóná ti wà ìsàwọn. Àwọn màrílé ayé wa. Gbogbo ẹni tó bá ń sá àwọn màrílé ayé wa. Gbogbo wọn mọra wọn. Àwọn màrílé ayé wa. Àwọn màrílé ayé wa. Àlùbáríkà láfi mọ́. Àwọn màrílé ayé wa. Èèyàn tó bá máa wọ̀ màrílé ayé wa. Àwọn màrílé ayé wa. Àwọn màrílé ayé wa.
Ẹ wo àwa náà gbádùn ọ̀gá, ara ní ọwọ́ wọn gbádùn àwọn.
Ọkọ̀ wọn ní bàbá mi wà ṣáà bí. Ẹ̀yin náà gbádùn ọ̀gá. À ń gbọ́, à ń gbọ́.
Ẹ wo ẹbí wọn lẹ́yìn tòótọ́, àmẹ́tọ̀ yín tọ́tọ́ sí owó ọ̀yà wọn máa fún yín gbogbo gbà. Ẹ wàá mọ̀ tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ rọ̀gà ẹ̀yin ẹ ké dáadáa, ẹ pariwo wọn bọ̀ ta.
Bàbá, ẹ̀yin ṣe wá ń ṣòro bí èwe báyìí.
Ẹ pariwo jáde jáde. Kétékété tẹ gba irú ọmọ olóore tó ní ọ̀gá òsì wáyé kẹ́ ẹ kọ́kọ́ pa náà.
Àwọn ọ̀sẹ̀ ní pààyàn, ẹ kọ́kọ́ fún wọn ní àní pààyàn.
Ẹ ké dáadáa, ẹ̀yin wá pariwo mọ́tò rẹ̀, ọ̀gá ọ̀dọ́bìnrin kan wà ní ẹ̀yin wá pariwo ẹlẹ́sùn lè ṣe ẹ bá ti sọ bẹ́ẹ̀ yọ bọ̀ ta. Ẹ ké.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́. Mo wí dé dúró.
Ẹ̀yin náà máa ń bẹ̀rẹ̀.
Dẹ́rẹ́bà, ọ̀ ń bẹ̀bẹ̀. Èyí lẹ bẹ̀ yẹ̀ wò pẹ̀lú yọ̀sẹ̀. Ọ̀ pẹ̀lú ọ̀bọ jẹ́ kó.
Sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ tó bá kó bẹ̀ sọ̀kalẹ̀.
Èmi ni wọ́n bá wí. Àbúkẹ́ máa pariwo. Ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ ọ̀lẹ́ fún ọ lẹ́tọ̀ọ́. Ìyá fẹ́ ẹ̀rọ ọ̀lẹ́ fún ọ. Ẹ má pariwo. Èmi problem yìí èmi ló ṣẹlẹ̀. Tí ẹ bá lè ṣe bàbá yín jẹ́ káàdì ẹ̀mí ẹ̀yà yín ẹ̀gbọ́n. Sẹ́yìn ẹ bá lè ṣe bàbá yín jẹ́. Ayẹyẹ ṣẹ́gẹ̀rẹ̀ tí wọ́n máa lè ní ọ́. Ọ̀ sì jọ kàwú mi. Kàwú mi kọ́ ló bí ọmọ máa lè ní ọ́. Sọ́ọ̀rì sọ́ọ̀rì dúró.
Ẹ wá gbà mí.
Ọmọ ọkọ là wá, ọmọ ọkọ ni wá o, níbo ló wá ń lọ?
Ọmọ àlẹ́ ṣàgbọ́tọ̀ ti nà kàṣírà ọmọ àlẹ́.
Yes, àwa lọmọ ọkọ.
Ẹ dàkún sí ọmọ ọkọ rẹ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ ni wá.
Tá ìyá yín.
Ìyá wa ti Àbúrò mi rè.
Ìyá wa ti lọ àmọ́ ọmọ ọkọ
Ìyá yín ò lára àyà náà fi tètè kú. Ẹ bá yẹ kó ọmọ ọkọ ní ẹ̀yìn gan ló yẹ kẹ́ wọlé wọn máa lọ ẹ̀wọ̀n tó ń ta.
Ọmọ ọkọ ni wá o.
Tí mo fi mọ̀ pé ẹ̀sán ọmọ kọ́kọ́ o. Ọ̀gá ò tó báyìí ń gbà ayé wọn kọ́ lọ́wọ́ fọ̀rọ̀ kẹ́. Ọ̀gá òsì tó kó pa báyìí. Dáadáa òsì ẹ máa lẹ́yìn yìí. Níbo ni ẹ ti gbóyún yín wá? Ìwọ kí ni?
Bàbá, ọmọ ọkọ ni wá.
Ọmọ ọkọ àwa gangan ni original ọmọ ọkọ.
Ọ̀gá òbí dáadáa, ọ̀gá òbí dáadáa nù.
Ọmọ ọkọ ni wá bàbá.
Àwa gangan lọ original ọmọ ọkọ.
Tẹ́kùn kí ni kò ṣe mú aṣọ yìí dáná? Ó lè ṣe báyìí látàárọ̀. Ṣé ìyẹn ó yẹ kó ti ṣe tán? Machine yẹn ń jà wò. Ṣé kí kò tí ì bọ́ padà náà? Ṣé ò fowó sá? Ìlú Ọlọ́run mọ̀ bí ẹni tẹ́tẹ́ yìí ti kọ́ṣẹ́ sí i.
Lámìdé, báwo ni?
Àǹtí mi, ṣó wà pa? Ẹ ká
Kí ọmọ mi, ká sọ báwo ni?
Mo lẹ sí ń bọ̀.
Ọlẹ́gẹ́ ní tíátà.
Tíátà báwo? Ta ló mẹ́ẹ̀ sọ̀rọ̀ tíátà? Ṣe bí ọ̀rọ̀ bọ̀dá wa àti bí a ṣe máa rú gbà lọ́wọ́ wọn ni mo sọ.
Àǹtí mi, ṣé ti rọ́nà àbáyọ?
Ètí mo rí jọ̀nà àbáyọ. Ṣòro, mo ní àìdíà kan. Mo rò pé target àwọn boys, àwọn ọmọ ìgboro, ṣòye ẹ̀, tó máa bá wọ inú ilé bọ̀dá wa tó máa gbówó jáde fáwa.
Ẹ máa wọn lè ní.
Báwo ni gbólú tí láwọn olè? Wọn kì í pè wọ́n lólè. Alọ́nilọ́wọ́ gbà ní orúkọ tó ń jẹ́.
Èèyàn tó fẹ́ wọlé onílé lọ gbé òkú. Ẹ sọ pé kò kì í ṣe kí la máa pè?
Lámìdé, mi ò láìkì bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ò láìkì bó ṣe járe ẹ̀ náà, járe ẹ̀ náà, báwo ló ṣe ń ṣe báyìí náà?
Tó bá débẹ̀ tí wọ́n bá bówó ń bẹ̀ nǹkan.
Má sọ bá wọn. Wọn ò ṣe ní bówó ń bẹ. Ẹni yé gbówó lọ báǹkì.
Ó tó náà fi jọ bàbá wa ní ṣùgbọ́n àǹtí mi, ṣé wọ́n ní pààyàn?
Lámìdé, wọn ò ní pa ẹni. Àní ká ti rí owó gbà kọ́kọ́ wọlé kó jáde ni.
Ẹ kò sí wàhálà, ìgbà wo ni ìgbà wo la lọ ṣálẹ̀ náà lọ ni àbí ọ̀la náà lọ àgbà náà fẹ́ lọ.
Jẹ́ kí èmi lọ rá àwọn boys ẹ̀ tó bá jálẹ̀ iná la fẹ́.
Yọ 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 àǹtí mi, ẹ má jẹ́ ó pẹ́, má jẹ́ ó pẹ́.
Ṣe débi ara wọn ló ṣe.
Àǹtí mi, ẹ dúró. Ẹ báwo la ṣe máa pín owó? Wọ́n máa gbowó àṣẹ ìgbà.
Bó o láṣẹ pín o, 50-50 láṣẹ, àwa mú 50%, àwọn boys yẹn náà mú 50%.
Àǹtí mi, àbólè ni wọ́n ni. A gba 50-50 nínú ogún bàbá wa, ṣógun bàbá wọn ni.
Ó lè le gan ni wọ́n fúnra rẹ̀. Àwa tá a rówó gbà láti jáde dárí bí ta ti fẹ́ rówó, òun sọ pé ó ṣe kínní. Ah, ó ti bẹ̀rẹ̀ pàtó lọ bá bọ̀dá ni, torí kọ́ fún ẹ 110,000, tó yẹ pé 10,000 orí ẹ̀ lọ fún ẹ. Àwa rí bí ta ti máa rí 50% sí òun sọ̀rọ̀ àdí àmánèjì rẹ̀.
Má sọ pé sọ bẹ́ẹ̀ o, èsì gbọ́, àgbà bẹ́ẹ̀. Ọlọ́run á fún wa ṣe, eléyìí tàdé máa ṣe kò ní bú wa lọ́wọ́.
Àmín. Àmín o.
Àtúnṣe ní ìsìn bàbá yẹn bá yọ.
Àmín.
Ó dàbọ̀.
Oṣù ọ̀yìn pé tá a bá débẹ̀ yẹn, a máa rówó gbé jáde.
Ọlọ́run ṣe, bọ̀dá mi mọ̀ kí n gbówó lọ báńkì, ẹ máa bówó ńlé sẹ̀.
Àwọn ò ń ṣiṣẹ́ trial and error.
Ẹ máa bówó Ọlọ́run.
Àbúrò, ṣé ẹni tó sọ̀rọ̀ wá fún ẹ ti sọ bá ṣe máa ń ṣe owó wa ń bíbá?
Sá. Wọ́n ṣàlàyé bọ̀, wọ́n ti ẹ̀ sọ pé 50-50, bọ̀ èmi ń wò pé bí ẹ ti bá débi màá lè negotiate dáadáa, bóyá ká tiẹ̀ ṣe ní 80-20.
Ẹ́ àmọ́ àwọn sọ fún wa gba 50-50. Kí ló lòdì bẹ́ẹ̀? Ìjọ òun mo ti ṣe irúṣẹ́ yẹn.
Almaruf náà ló sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ má bínú, ẹ má bínú.
Torí pé ó dẹ̀ mọ̀ pé mi ò lè jẹ ojú òun, tó ẹ̀ ló ṣe ń ṣe irú nǹkan yẹn o. Má worry, má worry, it's not your fault, it's not your fault. A máa ṣiṣẹ́ yẹn. Táwọn boys bá ti rí láti carry out operation yẹn, máa jẹ́ kó mọ̀.
Àwọn boys. Ṣẹ́yìn kọ́ ló lè.
Bó ṣe rí wa yìí, àjọ olè lójú ẹ̀.
No, what did you just say now? Ṣé o ò rí bàbá ṣe rí ni? Ṣé o ò rí ni? Meanwhile, next time o kì í pè wọ́n lólè. Alónilọ́wọ́gbà ni wọ́n.
Wọ́n sọ fún mi o, ẹ má bínú, wọ́n sọ fún pé alọ́nilọ́wọ́ gbà ni wọ́n.
Pé kí n gbọ́.
Alọ́nilọ́wọ́ gbà.
O lè forí kò tó bá wù ẹ́ sí.
Nǹkan kan wà tí mo fẹ́ sọ nípa bọ̀dá mi o. Bọ̀dá mi yìí gan. Tẹ́ bá gbébọn lé wọn lórí bẹ́ẹ̀ tẹ́ ní ẹ máa pa wọn, bọ̀dá mi á prefer kẹ́ pa àwọn ojú kẹ́ gbowó lọ. Ẹ kò try, ẹ má pa wọn ṣe bọ̀bọ̀ ká tiẹ̀ gbowó jáde.
Má dàrẹ̀ láàmú. Sórí àwọn boys táwa ń lò, expert ni wọ́n. Wọ́n mọ bọ́yìí máa ṣiṣẹ́ wọn. Má wọrí. Tó bá ti happen, ó máa mọ̀.
Kí ló rí lójú mi?
Mi ì rí nǹkan kan sà.
Ò rí nǹkan kan. Màá lọ ní.
Ẹ ṣé gan sà. Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣé gan.
Ó ṣe o.
Ọlọ́run á fún yín ṣe. Ó adé jẹ́ kó yẹ o. Fúnra ló máa ṣiṣẹ́ yẹn o. Ṣùgbọ́n ó yẹ kó ti yẹ.
Ṣe ó ṣàyè àwa lè mójú ni.
Ọ̀ma asking ni o. Madam,
Kí ló ṣẹlẹ̀ ìgbọ̀n bíbá yìí? Ẹ tí lọ wó wá ni ká fi tọ́jú ọmọ yín. Ẹ lè jókòó síbẹ̀ yẹn. Ṣé ẹ fẹ́ máa fi ẹ̀mí ọmọ yín ṣeré ni?
rárá o.
Anyway, èmi ti sọ tèmi.
Torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run. Ẹni tí kò wà tó wà yìí bá mi ṣe mọ́ mi gbọ́dọ̀ kú torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run.
Ṣé rí ẹ̀yin tẹ́ máa ń gbé aláìsàn wá bíbá, ẹ máa ń bẹ̀rẹ̀ pé ìfẹ́ ṣàánú yín. Whereas a ti ń ṣe àánú yín for a very long time. I help yín now, but eléyìí tá a fẹ́ ṣe yìí ó ju agbára tiwa lọ. Ẹ lọ wá owó wá ká fi take care ọmọ yín. Ẹ ti gbọ́? Ìjà.
Hello, bọ́dá mi yọ̀ǹda, ẹjọ́ níbo lẹ wá? Dókítà ní ká tó máa kókó yẹn dé wọn ní ṣe kọ́kọ́ lórí ọmọ yẹn, ìjọ má jẹ́ kó ọmọ mi kú.
Dókítà, ọ̀dà ẹ̀wẹ́ ẹ̀kọ́ pé àwọn ọ̀sẹ̀ ń pè fóònù náà jẹ́ gbádùn ẹ̀wẹ́ 150 ẹ̀kọ́ pé fọmọ ọmọ kékeré ọmọ ọdún mélòó lẹ́gbẹ̀ẹ́ 150 fún. Ṣé ẹ̀ẹ́dẹ́gbẹ́ 150 ẹ̀ máa bá ṣẹ́ lọ ni? Kí ni èyí ọmọ?
Ṣé rí àti 50,000
Kámọ̀ sọ ayé ìdá. Mo mọ̀ báyìí àti ń lo bí ti pẹ́. Mo dára mo jẹ́ gbèsè. Ó ti kú. Ayé mi bàjẹ́.
Ẹ̀wà ń ẹ̀wà ń ẹ̀wà ń àwọn tí ò láyé, àwọn tí ò lọ́run, àwọn tí ọ̀rọ̀ máa pè ránṣẹ́, àwọn kọ́ àwọn kọ́ àwọn olóhùn tọ́rọ àwọn asọ̀yàyà òṣè. Olóhùn tọ́ta sọ̀yàyà tẹ́ kọ́ràn ẹ̀ka ò tọ́ba sáwọn bá tán tiẹ̀ lówó yìí.
Ìyá àdìjá. Ẹ mọ̀ báyé jẹ.
Lọ́nà wo?
Lẹ́mọ̀ ẹ̀bà yóò ga bí òkè.
Agbọjọ́ kù ni.
Àwọn ọ̀fẹ́ràn òjẹ́ ọlọ́mọdé ọ̀dà mi ń gbèsè. Gàrí yẹn tán.
Ẹ pa máa jẹun kan.
Dúdú. Ẹja méjì lẹ mú jẹun.
Ẹ̀ṣọ́ pọ̀ jù
Ẹ mọ̀ báyé jẹ.
ọ̀run ni ó pọ̀ jù.
Ẹ̀yin lẹ pò mí. Ọ̀ lè jẹ́jẹ́ ọ̀kankan mẹ́ jà bọ̀.
Ẹ̀yin lẹ́wọ̀n.
Ọgbà rẹ lẹ sọ́bẹ̀ yìí.
Ọbẹ̀ ọjọ́ mẹ́ta.
Èló lẹ fi ṣe?
500.
Ṣé ètí ìtàn sá?
Ẹ lọ.
Ẹ rẹ̀ bẹ́bí èpo mi ni ebi ń pọ̀ mí. Ẹ fẹ́ jẹun alẹ́ nì, bùn bá jẹun alẹ́ ọbẹ̀ rẹ tán.
Kámúrúkú bá gbé ní ẹ̀jọ̀.
Ọlọ́mọ jẹ pa. Àbáyé ẹni fẹ́ bàjẹ́ ni.
Níbo?
Ṣé ẹ ti gèsè?
Ẹ ṣílẹ̀kùn.
Ṣé ìrọ̀lẹ́ kan? Tani?
Tó bá pẹ́ kí tó ṣílẹ̀kùn yẹn, máa wọlé máa pa gbogbo yín dànù.
Wá wá wá.
Ẹ pọ̀! Èmi lọkùnrin. Ìwọ àwọn ọmọ mi o. Èmi lọkùnrin ẹgbọ́n wọn ilé
Ayé gbà bọ́. Ayé gbà bọ́.
Àmì ẹgbọ́ èmi lọkùnrin.
Àyàwó ọmọ dára.
Àwọn akọ́kọ́rọ́ ni a ti bọ̀.
Mo dára.
Ẹgbọ́n wọn èmi lọkùnrin.
Ayé gbà.
Àlẹ́ mi
Ẹ mo ti fẹ́ ṣe é.
àti bọ̀.
Owó ọlọ́dà. Owó tún náà máa lò. Owó wọlé. Àjẹwọ́. Bàtà 1 5. Tó bá jẹ́wọ́, máa bí ọmọ rẹ̀. 1, 2, 3, 4.
Ẹ̀sà
Ibo ló wà? Ibo ló wà? Ibo ló wà?
Owó wà.
Get out! Get out! Ẹ má pa ẹnì kan. Get out! Ẹnu dúró ẹ̀! Ẹnu dúró ẹ̀! Ẹ̀gbọ́n mi, lẹ bá lọ pariwo pẹ́rẹ́. Àwọn ẹ̀kọ́ mọ̀ bọ́ àtà. Tó yẹ ní ojú kò lè.
Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ ti gbowó ẹbí àpò dáa. Yá ni wàá yé. Yá ni gbogbo ẹbí.
Kí ni kí n ṣe sí ẹbí náà?
Mo dáhùn.
Kí ìlú ọkùnrin ọ̀hún sọ̀jù òṣìṣẹ́ tó pẹ̀lú ọkọ mi.
Yá ni wàá wọ gàrí ẹ̀.
Bàbá báyìí.
Mo dáhùn. Yá ni ayé yìí ti bàjẹ́ ìyá ni mo dáhùn.
Pẹ̀lú ọkọ mi. Bàbá tẹ̀lé wà wọlé o.
Mo lọ wọ àyàwó àjáde. Àwa jáde láago 6, aago 7 náà lu àìdé. Èmi ní iṣẹ́ Ọ̀yọ́ máa ṣe báyìí rí. Ọ̀sùn gbàgbé. Àtètè close lànà ni. Àbẹ́ èèwọ̀ ni gbogbo òṣì. Èèwọ̀ ni kóró fìtàn lápá yẹn ń bá kiri. Ẹ dàbọ̀ ẹ dáǹjẹ́ ká mọ́ lọ. Àwọn ọ̀làdéhùn rárá, ọ̀làdéhùn. Ní ti wo ọ̀làdéhùn gẹ́rẹ́ kan. Ìyá àlímọ̀. Ìyá àlímọ̀. Ìyá àlímọ̀.
Kí ló dé?
Wọ́n lọ.
Ìbòòrò ni ibi tó ti ta gbogbo kí ló ṣẹlẹ̀?
Ìyá àlímọ̀ lẹ́nu ẹ̀.
Wọ́n jọ sórí ìwọ ọmọkùnrin. Mo fi Ọlọ́run mo fi bẹ̀. Fi mí sílẹ̀ o.
Fi mí sílẹ̀, mo sọ fún ẹ o, ìwọ ní kò pọ̀ mọ́ torí owó. Kí ni owó? Sọ́mọ òjò owó lọ ni.
Gbàyẹ́ gbé mọ yẹ́ gbé sí lọ́mọ mi lágbárí. Mo lè mọ̀ ọ́n lè kó owó ní ẹ́nìdì. Bọ́n bá lè tí owó fọmọ lẹ́yìn mọ́ lọ. Ọ̀wá jẹ́ owó mẹ́nu yàrá ẹ̀ gbowó lọ. Yọ́sẹ̀lẹ̀ yìí o, ọjẹ́ ìyá rẹ̀.
Kí wọ́n kọ gbẹ́nu òṣì sáwọn, ó ṣe mọ̀ pé wọ́n lè pa á. Adójútì ni aláìníròònù, ó ṣe mọ̀ pé wọ́n lè pa á.
Gbogbo yìí tẹ́ ṣẹlẹ̀ yìí, èsì yẹn fámìlì mi, èsì yẹn mú sọ̀rọ̀. Ẹ̀wé mi o, ẹ̀wé ìyàwó mi ni mo kó gbogbo owó fún. Bí mo lélẹ̀, ìyàwó mi mo kó fún.
Ṣọdáwọ́ fún mi rí.
Èè fún ọ lọ́wọ́.
Ìwọ wọ́n lè fún ìyàn lówó.
Èè náà Gbàyẹ oníṣọ́ọ̀bù yọwọ́ ọmọ tó wú. Yìí mo wé lọ́lọ́ mú bẹ̀rẹ̀ yọ sọ yẹrẹ. Èè gbìyànjú agbára mi ká èè fún 5,000 kọ́ fi bẹ̀rẹ̀ business.
5,000, 5,000 tó yẹ kó sọ̀rọ̀. Ah! Wọ́n ọmọkùnrin ọmọ ní tìjú 5,000 lèèyàn fi bẹ̀rẹ̀ òwò. Mo ń lọ lé wa.
Ọ̀nà lè yín, ọ̀nà lè yín.
Mo dé akẹ́rù mi tó kù.
Bọ́ọ̀bà lọ lọ, ìnáwó dínkù nù. Èè máa ràrà jẹ.
Ń lọ lé wa, kí ló dé?
Èè máa ràrà jẹ bọ́ọ̀bà lọ lọ.
Wọ́n ní kó lè fọmọ́ torí owó.
Èmi ní kò lè fọmọ.
Wá o, kó má dàbí pé wọ́n sọ fún ẹ.
Ẹ yà sọ.
Tó bá pàdé mi tàbákì.
Ọmọ mi ń kọ́.
Wọ́n béèrè ọmọ. Ṣé ìwọ lọ́mọ ni?
Èbí mọ. Ṣé ọgbọ́n ọmọdé yìí?
Ẹ ṣé ìwọ ni wọ́n lu oyún ẹ̀, ìwọ ni wọ́n gbé síkùn?
Ṣé ọgbọ́n? Omi ẹ̀rọ lọ́rọ̀ tí ọdún kò lọ́dọ̀ ọmọ. Ẹ ṣe mi mọ ọ̀rọ̀ kún yóò dà límọ̀.
Ẹlẹ́ alábùrọ̀.
Ìyá àlímọ̀ bọ́ọ̀ bá fẹ́ wojú ẹ̀ dá límọ̀ padà bọ́ọ̀ bá lọ lọ.
Láti ìsìn ò lè rí mọ́. Ọmọ tó yẹ pé tó bá rí ọmọ máa gbagiri lé.
Ọlọ́ọ̀ ní jẹ́, ọlọ́ọ̀ ní jẹ́.
Ká bá pàdé mọ́ kọ́níkàlùkù ní tiẹ̀ lọ́tọ̀ ni.
Ìyá àlímọ̀.
Láàlì mọ̀ pọ̀ yà sọ fún àrùn.
Ọlọ́nu ọ̀rọ̀ akẹ́rù mọ̀ kú ọ. Ìwọ fún ẹrù ọdún ní báàgì méjì. Èmi dójú tì ọ́.
Lóde.
Ọmọ mi ọjọ́ bá pè é gbọ́ ọmọ mi.
Abẹ́ ra ṣúgà àgbà fẹ́ lè lọ tọrọ owó lẹ́kẹ̀ẹ́.
Èé gbọ́ ọmọ mi wọ́n wáyá.
Abẹ́ ra búrẹ́dì kò sí náà ni.
Máa tiẹ̀ bọ́ọ̀bá lọ lọ.
Ìyẹn ni màá máa ṣe lójoojúmọ́.
Bọ́ọ̀bá lọ lọ. Bùkátà mi dínkù ni. Ẹgbàá 500 lójúmọ́.
Lọ́dọ̀ máa ìyá máa jẹun.
Àwọn àtàwọn ọmọ. Èé mú yàn pamọ́. Ogún ọmọ ẹnu. Ó ní bí ẹrù olè. Lórí burúkú dẹ́rẹ́bà náà ló jẹ́ kọ́rọ̀ burúkú bá mi ní ayé mi dá. Ẹ̀lọ́ bàbá Sàámú sáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Èé wò pa fúnra mi.
Ṣé iṣẹ́ ti ṣe? Iṣẹ́ ti ṣe.
Àwọn ò ń ṣe business kó má tù. Kí ló ń ṣe?
Yéè! Máa kọ́lé, máa ra lẹ̀. Máa lówó sẹ̀, máa ní mọ́tò. Máa ṣẹ́gun ṣó, máa ṣẹ́gun ọ̀tá. Wọ́n ṣàgọ́lódé bọ̀tá. Ẹ wò ó, problem kan nìkan ni mo ní. Ṣé rí mi mú nylon bag wá? Ẹ bá wá bákò bag tí màá fi gbé tèmi.
Má wọrí Lámìdí olórin má fún nígbà kan bá mi fún.
Yes.
Yeah.
Wo bí àwọn kì í ṣe business kábáyọ̀.
Yeah. Ah.
O ti ibi náà ti pín ìta ajá kó kan nìmọ̀ mú.
Rárá sá.
O rí rí. Ṣé o tó introduce sí wa gan? Ẹ́ o ṣáà mọ ẹni
Yeah!
torí tí o mú tiẹ̀ wá fún wa. Ẹ́ wá ṣe ti ẹ̀. Ṣé o ti gbọ́ mi? O gbọ́ nǹkan tí mo sọ dáadáa.
Kẹ́yìn gẹ̀. Ṣo ti gbọ́ pé wọ́n pín ogún lílẹ̀ dánmọ́kọ rẹ̀? Àwa ò kì í ṣàpamọ́ pẹ̀lẹ́ nìkan kan. I'm always serious when I'm doing my business. The only reason I've been spare ni pé wọ́n ló mú ìjẹ́ wá fún wa. Bó ṣe wá ń lọ yìí, tó bá sọ fẹ́nìkan, wọ́n á kọ́ pa ẹni yẹn náà, wọ́n á ṣe wá pa ẹ̀. Tó bá sọ fún èèyàn 20, wọ́n á pa èèyàn 20 yẹn, wọ́n ní á ṣẹ̀ṣẹ̀ wá kọ́ ẹ̀. Lájú ẹ̀.
Mi ò mọ unit.
Ojú mi lájú.
Ah! Mo unit. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda ẹ̀yọ́.
Owó ìfẹ́.
Mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
O tó bẹ́ẹ̀.
Mo ti ní à.
Gẹ́gẹ́ yẹn, farabalẹ̀. Ojú yẹn ó yá àlọ́ sí ibẹ̀. Tó bá ti wù ẹ́, ìlàjú.
Wà.
Má lọ. Ojú ọ̀nà ló wà má lọ.
Wàhálà ti ṣẹlẹ̀ o. Kí ló dé wàhálà ṣẹlẹ̀? Wọ́n gbowó lọ́dọ̀ bọ̀dá wa lóòótọ́, wọ́n lè ṣe. Àti bá rí owó tó gbé owó ńlá. Sórí mo débẹ̀, mo bá rówó lórí tébí, inú mi dùn. Wọn hallelujah, mo ní ìwọ Ọlọ́run máa ṣe owó láti jọ ẹ̀. Mo ní ọkọ ṣí ẹ̀ tèmi kọ́ 50% ti wà. Ni wọ́n bá mọ́ wọn sápò.
Ni wọ́n fún wa.
Owó ìbọn ló fà yọ.
Jẹ́ ìbọn kẹ̀.
Lọ́ fà bọ́ yẹn sí mi. Lọ́ gbé sí mi lórí.
Ìbọn kẹ̀.
Ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n gbébọn sí mi lọ́rùn yẹn. Kí ní kan o, tèmi bá tún dé ọ̀dọ̀ àwọn máa pa mí dànù ni.
Àǹtí mi ṣe sọ pé mọ̀ wọ́n rí.
Mo mọ̀ wọ́n náà ṣe bí wọ́n introduce wọn sí mi náà ní ṣe ọmọlúwàbí lèmi náà pè wọ́n. Ọmọlúwàbí mo pè wọ́n. Tó bá rí nǹkan tó fojú mi rí níbẹ̀, tó fojú mi rí, wọ́n ní tí n bá sọ fún anybody, ikú ni.
Ṣé ẹ sọ pé sọ fún mi?
Mo ti sọ fún wọn, náà ni mo sọ fún.
Àǹtí mi. Mo ní pílánì fowó yìí.
Èmi gan fẹ́ travel, tó bá rí adúrú owó tí mo rí lórí tébù Lámìdé.
Yóò ti ń tó ẹkùnrin ti bá rówó tẹ rí tẹ gbèdé bí owó tẹ gbé tẹ àrí náà. Èwo tí mo ṣe bá yín dúpẹ́ fọlọ́run, ó bá pẹ́ lómi ló lọ bí tẹ lọ yẹn. Àǹtí mi kò ní débi wá jíṣẹ́ pò ń rówó o. Bóyá ká máa dúpẹ́ ìyá wa tí ò sùn lọ́run dẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, ẹ ká gbàgbé. Ẹ ká dúró nígbà tó máa pín ogún. Ẹ má ẹ̀ka sáré kiri mọ́. Torí èwo ṣe tí wàá sún mi báyìí. Ah, ó dùn mí, ìbànújẹ́ jẹ́ fún mi bọ̀ àǹtí mi.
Ká dúró dìgbà tó máa kógun.
Ẹ jẹ́ àdúró. Ẹ jẹ́ àdúró Kẹ́mi má ṣubú ọ sí tó fàbọ̀ fi pé mi ìrìbọn rí.
Wọ́n bá ń gbà mí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ká gbàgbé sí ibà.
A máa dúró náà ní kí la fẹ́ ṣe.
Ẹ ti gbọ́, ẹ ká gbàgbé sí ibà.
Màá tó ti di ọ̀rọ̀ oníbọ̀ndé tó ti ní tí n bá ti sọ báyìí tèmi bá mi ni.
Ó dùn mí. Àǹtí mi, ó dùn mí, ẹ ká lọ.
Lámìdé kò dùn ẹ́ tó mi.
Ah!
Kó tó rí bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ Lámìdé má lọ sọ fẹ́ anybody o.
Bàbá ọkọ mi ló wà ga o. A ní ṣòfò ẹ̀mí o.
Ẹ mọ̀ yóò dùn mí bẹ́ẹ̀. Owó ẹ̀ ìbá má rí gbé. Mo ti ṣẹ́tù àwọn olè yìí, mo ti bá wọn sọ̀rọ̀. Wọ́n gbébọn kọ́ ọmọ mi lágbára báyìí. Ìyá omi lórí ibú ló dágbò dágúdà ilẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbébọn kọ́ ọmọ mi lágbára. Ẹ̀wọ́ ń kọ́ ọmọ wọ́n èso wọlé. Ẹ̀wọ́ yẹn pọ̀ ọmọ ìmọ̀ orí kẹ́kọ̀ọ́.
Ẹnì kan pa ọmọ. Bàbá ọkọ mi tó bá pọ̀ ọmọ yẹn kó tó lè ti gbowó lọ báyìí lẹ́tí fẹ́ ṣe.
Èlé pọ̀ ọmọ. Àwọn èlé pọ̀ ọmọ lè ọwọ́ lè gé ìdájú lé gbogbo ọbẹ̀ o. Ìyá náà máa mú sàkárẹ́ ẹni ni. Èlé pọ̀. Yóò dùn mí pé ọ̀fọ̀ ńlá ló ṣe ayé o. Owó yẹ ká máa mú jẹun díẹ̀díẹ̀. Ọdún 10 ẹ̀ ní à ń san gbèsè ẹni o.
Bàbá ọkọ mi, ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ẹ má gbé yẹn wá o. A ti mọ̀ pígbà tẹ́ ẹ ti ṣòṣà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń ṣoṣá. Àwọn tó tún wá gbowó lọ yìí. Ẹ wò bàbá ọkọ mi, ẹ jẹ́ ká pààyàn sí o. Ẹ máa ṣẹ̀tọ́ ní kálukú bá ṣe tọ́ ni o. Ṣọ́rọ̀ mi ti yé yín.
Ẹ̀wẹ̀ mọ̀ jẹun tẹ̀yìn o. Bó ti wù kó pọ̀ tó yóò ṣẹlẹ̀ ọ̀fọ̀ ńlá ni àjọjẹ yára ni o. Ààrẹ àjọgbà ní ikú àjọkú ni o. Èyí ṣe wíwo náà sẹ́nu ara mi o. Àlè jẹun bá ṣe àyè. Ebi ń pomi èlé jẹun.
Pẹ̀lẹ́ bọ̀dá mi. Tó tiẹ̀ tí wàá ṣẹlẹ̀ bá lóye dẹ́ mi ìdòwò ń sùkúl.
Ẹ sọ fún ẹlẹ́ṣọ́ra yìí ni ẹ wọ́n fọṣẹ yìí. Ọmọ kan bọ́ ọmọ kan dé ẹjú wa ní ìsìn yóò béèrè owó. Ajẹ́ ọmọ yẹn mọ iye ajé. Ẹ mọ iye ajé. Yóò sọ ní àfẹ́ tí a àfẹ́ tí wa o. Ìyàwó mi, ẹ má bínú o. Gbèsè ti bá gbèsè ńlẹ̀. Ẹ gbà kẹ́ mú ọkọ̀.
₦500.
Ẹ wò kéèyàn mú nǹkan kan kù yín. Àmì ní bá kí ní gbìyànjú. Èyí sẹ́ni wá kí nínú mọ̀lẹ́bí ẹ̀yin méjì yẹ á nì. Òun ni mo jẹ́ kẹ́jẹ́ àǹfààní ilẹ̀ àpò mo ti yọ. Èmi kẹ́sà ẹ̀ ní sàn yẹn mú lọ ní.
Àwa náà mú mọ́tò wá dání. Ẹ fi kún tibẹ̀. Ṣé ẹ ti gbọ́? Akọni ká wá kí yín ni.
Ẹ ṣeun kọ́ bá mi sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ pé kẹ́ni bọ̀dí mọ̀ wá fún owó báyìí o. Ẹ sọ wọ́n lẹ o. Ẹ ṣe ṣe gbọ́. Ẹ ṣeun. Ní mọ̀lẹ́bí àná tí ń béèrè owó. Ṣé alákùnrin àti gbèsè ọ̀nà mọ̀lẹ́bí?
Ayé mi wá yí bírí olórí wa o. Ẹ wá ń.
Ẹ kásẹ̀ tó kí ẹ̀gbọ́n ẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé ló yẹ kó máa rí sí tó tó báyìí?
Wọ́n mo lè láti sọ fún Àlímà. Owó mi, ọ̀sẹ̀ yìí ni mo fún ẹ. Tí wàá fún mi ní owó mi? Tí wàá fún mi ní owó mi?
Lámìdé.
Bẹ́ẹ̀ ni Lámìdé ṣọ́ lè. Lámìdé mi Lámìdé.
Wọ́n mi ṣe ìwọ Lámìdé tó dé ní sọ́ọ̀tì mi níbí báyìí lójú ikú mọ́mí ẹ̀jẹ̀ kó kọjá mi ẹ̀jẹ̀ kó jáde síta bẹ́ẹ̀ ni wọ́n àgbà.
Ṣùgbọ́n àgbà.
Má ojú ò jẹ tó bá jẹ lówó fún lówó ẹ̀. Tó bá jẹ lówó fún lówó ẹ̀.
Mi ò jẹ́ Lámìdé lówó. Èmi bí mo ṣe ń wọ̀rọ̀ Lámìdé yìí kó má jojú lásán o. Mi ò jẹ́ lówó ọ̀gá, mo yáwó lọ́wọ́ Lámìdé.
Ọ̀pá ti gbàgbé ọ̀rọ̀ owó yẹn àbíbò.
Èmi mi jẹ́ lówó. Mi jẹ́ lówó nǹkan kan mi wà bẹ́ẹ̀ ni o.
Èṣù leléyìí o. Èṣù leléyìí kọ́ lọ́ọ́ bá abẹ́ṣù wí o.
Lámìdé.
Kọ́ lọ́ọ́ bá abẹ́ṣù wí o.
Lámìdé. Èmi. Màmí. Lámìdé àgbà. Lámìdé máa gbà.
Bí o bàbà, èló lọ gẹrun o?
₦500 ni sir.
₦500. Nínú yé ẹ̀kọ́ dídí, yóò jẹ́ ní èsì láàrin inú àgọ̀, gẹ́gẹ́ yìí gẹ́gẹ́ yìí, ó lẹ̀ kó lẹ̀ tán, ẹ̀ bá 500, èmi o.
Ẹ jẹ́ wọ́n gẹ 500 ibi tí wọ́n bá wà náà ni wọ́n mú kílípà dé.
Ibẹ̀ ẹgbẹ́ ẹni pé báyìí gẹrun kankan náà jọ lẹ́yìn méjèèjì ọjọ́ pọ̀ lórí yín ni ẹjọ́ gẹ̀ ẹ̀.
Èmi máa ṣe ọba yìí. Èmi máa ṣe ọyọ ọmọ olówó ṣe kúmọkúmọ. Nínú ẹgbẹ́ ọdún náírà ní mọ́lá máa ń gbà. Bó bá ṣe ti dé ti sàlàyé kó ẹ̀ ṣe láàrin o. Ẹgbẹ́ lọ́gẹ̀ ẹ̀ sì fún ₦50. Gbà yóò bàbá àgbọ̀n owó gẹ̀.
₦100 kẹ. Pé ₦100.
Ibẹ̀ ẹni bí ẹ̀tàn yé sí.
₦100 láíláí.
Ẹjọ́ gẹ̀ ẹ̀.
Èèpọ̀ èsì ni. Hello? Bàbá Mọ́sísì. Bóòlù á. Owó ti rẹ́dì. No, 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 ẹ má sọ sí báńkì o. Èyí àgbà káàsì ni. Ẹ má sọ sí báńkì. Irọ́, ẹ má sọ sí báńkì. Ah! Ọ̀rọ̀ èyí àgbẹ̀ ni. Àlọ́ ìgbò. Èyí ráyè kẹ ọ̀rọ̀ ọ̀run rẹ̀ owó rẹ̀ à ń sọ̀rọ̀ owó.
Ẹ bá sì jọ gẹrun yìí wọ́n kù jẹ.
Bó a bá gba ₦100 èyí àrùn lọ.
Kí kọ́kọ́rọ́ wà.
Ó yá, ó yá, ó yá. Ẹ ti àjọ ilé 500. Èmi ní bẹ lórí ẹ̀yẹ́ gẹ̀ 500.
Ẹ jẹ́ wọ́n gẹ 500 yìí.
Ẹ sà wo ìkòrú là ń lọ báyìí o. Ká lọ lè gbowó ní ìgbà yẹn wọ́n wà lẹ̀.
Àárẹ̀kùn ajẹ́bá àrèkùn.
Àmúdá egbè ló là á.
Àti èrèkùn rárá, àrèkùn 1,000.
Lórí wa lọ lè gba 3 million.
Ṣé kò tó ni?
Bẹ́ẹ̀ bá gbọ́kadà ló lọ́kadà yìí gbà
Ọ̀kadà dé kò ₦200 ni.
200. Fún gbọ́kadà bẹ́tà. Má gbọ́ gbọ́dọ̀ fún
Àtúndúró rẹ̀ kó. Ayé ọ̀gá ẹ̀ mọ̀ ti bàjẹ́. Àwa bí ẹ kó orun wánu bí àgbà abala Christmas. Ṣé gbàdọ̀ bá yà nìṣẹ́ ẹ mọ̀ pé ẹ̀ráyè kẹrin ẹ̀yà ẹ máa pé káwùsọ wá sí. Níjọ́ bá fi bíléèdì kọ bọ̀bọ̀ fún yín, ẹ mọ̀ pé ìgbóná ìkọlà ìgbóná. Ewé ni ẹ jẹ. Ọlọ́run yóò ṣàánú bí ẹ bá balẹ̀ ayé ń dé tó. Ẹ̀yin lẹ mọ tí ń ṣe yín kẹ́ ẹ mọ̀ lè kó 1,000 ẹ̀yin ẹ mọ̀ rísìkì lọ. Ṣé ọ̀kadà ní bọ́dì? Àbẹ́ àkẹ́ bọ́dì yìí ni bọ́dì ọ̀kadà.
Ìkòròdú. Èlé èlé èlé. Ayé ìdá. Èyí ń bẹ́tà. Má sáré o, má sáré dákun o.
Ayé mi wá yí bírí odori ìwà ń o. Ẹ wá ń. Ẹ wá ń. Ẹ wá ń. Àwọn tí ò láyé, àwọn tí ò lọ́run, àwọn tí ọ̀rọ̀ mọ̀ á pè ránṣẹ́, àwọn gbọ́n, àwọn kọ́, àwọn òbó ohun tọrẹ, àwọn aṣọ yàyà wọn ò ṣeré. Ohun tàtà sọ yàyà tẹ́ tààrà ẹ̀ gbà ó. Tọ́ba ṣe àwọn atán tiẹ̀ lówó iyebíye. Àwọn tó gbọgbọgbọ tó gbowó ẹ̀ á ń para. Àwọn tó gọ̀gọ̀gọ̀ tó kówó rẹ̀ sí kòkò. Ẹ mọ́ bu ẹ mọ́ sa ń gbọ́ bá ya owó rẹ̀ ó kóra mọ́ lọ. Ẹ̀yin ẹ má bẹ fi gé àwọn lọ́wọ́. Ẹ rí pé lè sùn.
Àǹtí mi, má bínú, ṣáà ti ń bẹ̀yìn látàárọ̀. Má bẹ̀ ọ̀pọ̀ ọmọdé òkè mẹ́ẹ̀kọ́ jẹ kó wàrà lọ́wọ́. Ọmọdé ló ń ṣe mí.
Kí mi má bínú. Kí n má bínú. Lámìdí, ó ti gbàgbé ni. Ó ti yá gbàgbé. Ṣó mo yé bí tó ti bà mí jẹ́ dé? Ó dẹ̀ mọ̀ wípé ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀ o.
Àǹtí mi, mo wá promise, ṣé ibi tẹ́nu dé tẹ́sán òde yẹn ẹsẹ̀ mi yìí máa fi rìn débẹ̀ máa fi tún yín ṣe.
Kí ni?
Ẹ má bínú.
Kò lè work, mo ti late. Ó late o. Lámìdí, ó dùn mí. Ó late.
Ṣẹ̀ǹgbọ́n tó wà pé bọ̀dẹ́ nínú tó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, mi ìbá má mọ̀, ó lè tó bọ́ sásìkò 50-50 tá à ń ṣe. Kó tó fi yẹ kí n rò bí gbogbo yẹn lẹ́yìn náà nìyẹn.
Ìgbà tí wọ́n gba ṣọ́ọ̀bù tiẹ̀ jọ, kí lèmi fowó tèmi ṣe? Ṣé bí ọkọ mi ni mo kówó fún tó fi travel? Ẹni ẹlẹ́ni wá bẹ̀rẹ̀ sí ní sẹ́yìn tí ń jẹ́jẹ́ sí ní sí kí tún máa polongo ara mi. Mi ì sọ náà nìyẹn.
Bọ̀dẹ́ ní tẹ send owó sí máa ṣe gbàgbá lẹ́nu.
Ìwọ náà ń gbowó ń sin ṣé tán? Wọ́n send owó sí wọn náà. Ó dẹ̀ ológún mi. Ó gún mi to the last ni o.
Bọ̀dá Àyàndá ló fẹ́ dá àárín wọn rú, wọn ò dẹ̀ lè rí dàrú. Bẹ́ẹ̀ lẹ ṣe pàtí fún un.
Bó o bá mọ̀ wọ́n mu tíì léèpò fún rẹ̀ torí tí bá gbé tíì lé ẹ lọ́wọ́ sí wọ́n sọ pé àǹtí ẹ fẹ́ poison ẹ̀.
Ìdáná ẹ lọ rèé kù. Mọ́ mi kú ni ẹ̀gbọ́n òde lè máa jẹ́ fún ọ̀la.
Nǹkan tó ṣe dùn mí, mi ní parọ́ fún ẹ, ó dùn mí, ó dùn mí.
Ẹ má bínú, ẹ lórí àná wa.
Mo máa dárọ̀ o. Mo kóra mi kó ẹsẹ̀ nǹkan bí. Ẹlẹ́yìn àbúrò mi, yẹ̀yà yìí ń kọ́, ìyẹn yòókù ń kọ́. Ẹ̀rí, ẹ sọ̀bọ̀dá yìí di ẹlẹ́sẹ̀ kan. Èmi dókítà ó.
Dókítà ní result x-ray tó ṣe, wọ́n ní egungun yẹn ti rún sínú gan-an, pé damage yẹn pọ̀, tí wọ́n máa ní láti gbé yín kúrò níbí báyìí lọ síbi tó máa ti tọ́jú yín.
Wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi lọ, ṣé ìṣe gómìn?
Ibi tó ti máa tọ́jú náà ló máa gbé yín lọ. Tó bá ti gbé yín lọ, máa operate ẹsẹ̀ yín, wọ́n máa to irin sí i, then àwọn egungun tó ti rún yẹn, wọ́n máa wò tó bá ṣe é tò ń bẹ̀, wọ́n máa tò. So ẹ lè máa fi rìn díẹ̀ díẹ̀ bọ̀, ó kàn lè má bí ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. So wọ́n ní yẹn máa ná wa tó bí ₦1 million.
Ẹ̀ náà.
Ṣé ó játa ni?
Ẹni náà ẹ mọ kọ́ndíṣàn yẹn rí mi, ẹ máa ṣayé lèmi ni.
Ẹ wọ́n ní pé but tá a bá ní tó bí 1 million, nǹkan tó tún lè ṣe sí wa. Wọ́n máa ní láti gé ẹsẹ̀ yẹn ni. Wọ́n wá gbé kí sí.
Ẹ ṣe kí Ẹ gẹ̀ẹ́sẹ̀ èmi làwọn máa mú ẹ.
Wọ́n máa gé ni. Wọ́n máa bá yín gbé kí sí. Ike ẹnu ẹ̀ lè máa fi ìbọn torí pé aṣọ máa bò wọ́n sókò lè rí ṣó.
Èlò àwọn ẹgbẹ́ mu.
Wọ́n ní yẹn máa ná wa bí 200,000.
Bóra yóò ní yẹ̀yẹ́. Ìgbà yìí ọmọ bí wọn ní ọ̀tá ní tìfù sí. Èmi àmì àwọn sọ pé ó tún yẹ tọwọ́ mílíọ̀nù sí. Sórí yìí ẹwé ẹgbẹ́ kẹsì òun kí wọ́n gba 150. Sọ́gbọ́n kágé kágé ṣé ìyẹn yẹn bẹ́tà?
Ẹ ṣe máa ní kọ́ gé ẹsẹ̀ yín.
Ẹ torí pàtí ẹ ṣẹra bí ké bá rún ara ké.
Bọ̀dá mi, àlàáfíà yín má lójú.
Ẹ lálàáfíà ẹ ṣàṣì.
Ọ̀rọ̀ yín ti wá nínú báyìí. Ẹ mú tó ṣẹlẹ̀, afẹ́kẹ́ wá sign check, ká lè lọ sọ fún wọn, wọ́n máa ṣe ẹsẹ̀ ń ò ní gì.
Àwọn èlé ṣáà ẹ bẹ́ẹ̀ mi mo lẹ́sẹ̀ àwí kágé ẹwí kágé ẹsẹ̀ yìí.
Ọ̀rọ̀ yín ti yé, ọ̀rọ̀ yín kò tẹ̀lé sí iṣẹ́ fún wọn kọ́ta máa ṣe é sìn. Bí ká lọ sọ fún olórí ẹbí, torí bọ́ ṣe wá gidi wọn pọ̀, wọn ò ní gbà. Bí ká lọ pa àwọn olórí ẹbí wá sí wọn, kó wá bá wọn sọ̀rọ̀. Iṣẹ́
Bẹ́ẹ̀ bá gé mẹ́ta.
Ọlọ́run ò ní jẹ́ kó gẹ́sẹ̀ yín lágbára Ọlọ́run.
A ṣe àṣẹ 1 million lórí wẹ́ẹ̀ gẹ̀ẹ́sì. Ẹ̀yin bá bá ti gbé gẹ̀ẹ́sì wàhálà tó yẹ wàhálà dínkù ní èrì bá ti rẹ̀.
Ẹkún gbogbo ẹbí mi o, ẹbí èní túká, okùn ẹbí rẹ̀ hàn ní já, ara péré àná o. Ẹ̀yin olùkọ́ àlẹ́ ìlú, mo lé tètè mo mú jọ gbogbo àjàṣẹ́ mọ yọ́yọ́yè, ojú èní àti o, ẹ̀rí bí ṣe dáa rèé o. Gbogbo wa inú rárá dùn nígbà ya rí àṣeyọrí yìí yàn dá ṣe. Torí gbogbo wa là ń bínú tẹ́lẹ̀, àmọ́ ọmọ yìí ó jẹ́wọ́ ọmọ ọkọ, ó fi hàn á pé òun èyí sọ máa lè. Owó yìí ń bẹ́ẹ̀ lè yẹ̀gbọ́n mi ṣiṣẹ́ lẹ̀ rẹ̀, ó hàn ṣiṣẹ́ kún owó ọ̀gá pọ̀, ó dùn yàrá lọ. Nígbà yìí lọ́ọ̀yà kógún, ẹ̀rí ń bọ́ lẹ́nu kálukú yèmùyèmù. Àwọn mọ̀lẹ́bí ló wá bá mi wọn ní kára tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí kálukú ṣe sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ọ tẹ́lẹ̀, ọmọ erìgì rà bó ajagun láàmú kàkẹ́sì mọ́ mú bí ọ.
Ẹ wo bàbá èmi.
Máa lọ jókòó jókòó jókòó, ayọ̀ǹda, máa rọra máa rọra. Ẹ bàbá mi, ọmọ olóko.
Torí pé bí ìbá farada kì í ti bàjẹ́. Yémi sọ̀rọ̀ ní pé ká mú owó yìí bàbá wa fi sílẹ̀, ká mú oṣù owó lè pọ̀. Bó bá pọ̀, ogún yìí bàbá wí ká pín ètò pín ètì ṣẹ́kù. Àmọ́ yìí gbogbo ẹbí wí pé mo kówó jẹ ìnáwó àdúpẹ́ pé ọ̀rọ̀ fojú hàn. À ń lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ṣé bí kówó lè pọ̀ nígbà yẹn mú bíìlì ẹsẹ̀ á wí ègé ni. Wọ́n á wò pé bẹ́ẹ̀ bá ní gé adúrú owó yẹn ná, bẹ́ẹ̀ bá gé owó yẹn ná ti pọ̀ jù. Ẹ kúkú gé kówó kú jẹ́ ti mọ̀lẹ́bí. Ìyẹn mọ̀lẹ́bí wá yarí gbà ọ́. Káyọ̀ gé ẹsẹ̀ ọ̀ ń gbà wọn. Ẹsẹ̀ lè ṣe èlé parẹ́, ẹ àjẹlẹsẹ̀ tán. Ẹsẹ̀ ní ìsìn kí balance ló kù. Nígbà yà á náwó sí, bá a bá náwó ẹ̀mí ti bọ́. Bẹ́ẹ̀ mi bá bọ́ owó yà á ra kàkà mọ́, àwí àṣà ni. Àtowó àti gbogbo èsì àmú ayé bẹ̀. Ayé là bá ayé là á fi sí.
Wọ́n ti sọ mọ̀lẹ́bí agan lórúkọ àwọn aráàlú. Wọn láká gọ́ọ̀bù nìran ra pé àlè náwó. Wọn láyàtọ̀ sẹ́sìn National Theatre ìpé báyìí ìnáwó wọ̀lú lẹ́kùn. Wọ́n ní à níran ra. Ìgbọ́nà ni a máa fọwọ́ kiri ní owó ní ẹ̀jẹ̀ ní à.
Bí wọ́n ti sọnù, àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo yóò akọlùkálùkù lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ dábọ̀ ẹ utilize rẹ o. Ẹ má nà náà pa ó. Ẹ ṣiṣẹ́ kówó yìí tèmi báyìí lọ́sẹ̀ ẹ utilize rẹ. Ọlọ́run ẹ̀ ní bá ti gbogbo ajẹ́ o. Ẹ bínú sẹ́nìkan.
Àwọn àbúrò ẹ̀ mọ́ra.
Àwọn àbúrò ẹ̀ mọ́ra.
Ẹ máa wọ ọ́fíìsì o. Ẹ̀rọ ẹkún ìyá.
Olórí ẹbí, ẹbí bí mi ṣe wà yìí. Owó tèmi máa fi sin ajá ni, ajá ni máa sìn.
Àjàbò.
Ìyá ọkọ mi, ajá bíi ti báwo? Adúró tán fún yẹn fi sí ajá. Ó tán fọ́nù mi.
Ìgbóná ooo. Kárí Aláàjì. Ibú owó ilé owó èèyàn tó bọ́ sọ́wọ́ gbóná olúwa rẹ̀ ò ní tòsí.
Onítọ̀hún onítòsí láéláé wà láì.
Ìgbóná tó bá jẹ́wọ́ gbọ́dọ̀ sáhùn láéláé. Orin ìgbóná tí gbogbo wa mọ̀ òun máa lówó ní jẹ́. Mo ló ti gbá ń wá. Mo ní mo ló ti gbá ń wá. Ìgbóná àwa ò lè sáhùn.
Ìgbónà tó bá sàún lọ́mọ àlè ìgbónà. Ẹ̀yìn ìgbónà ó ti ṣe o. Ta ló ń gbé múná? Ta ló ń gbé múná? Ta ló sọ pé àwọn ìgbónà? Ta ló sọ pé ìgbónà wo ìnáwó? Onítàwọn ọmọ Dóyin ní Dóyin àgbámú, Dóyin àgbámú. Dóyin àgbámú torí jẹ lílo tó sì ń mú tọrẹ ni. A máa náwó, a máa nára, sì máa sórí kàkàkàkà fún yàn. Ráìmì ládi méjì nígbàjà ńkọ́, a máa náwó. Adélọ́ọ̀bù àgbámú, a máa náwó. Matthew Balógun dáre, a máa náwó. Tẹjúmọ́lá orin ní ńkọ́, a máa náwó. Ajẹ́nípa ní Sùmùrà, a máa náwó. Mọ̀rúbò Mọ̀rúbù sọ̀lá ọmọ Afọláyan ńkọ́, a máa náwó, a máa náwó, a máa náwó sí.